Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Wednesday. Báwo nílé ọ̀dẹ̀ ọdún bí a ní pé bí gbogbo ìlú ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò tí ì kọjá àfaradà, torí ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló ti ń tàn jáde tá a ti ń gbọ́ pé rice ti dọ̀pọ̀ yanturu báyìí, pyramid of rice ó ti wà nílùú Àbújá. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ká Ṣàlàyé. Ẹni kí ni ìyá ẹ̀ tó gbé wọlé lórí ọ̀rọ̀ rice báyìí? Òdà náà lórí ètò Ká Ṣàlàyé tuntun ní ọlọ́kan òjọ̀kan gbóyè náà ti gbọ́rọ̀ nìyẹn tẹ́lẹ̀, kì í ṣe ẹnu mi létí kọ́kọ́ ń gbọ́, ṣùgbọ́n akànnì ká tún fi tó àwọn kan tán àti gbọ́ létí ni. Èmi pẹ̀lú Jagaban lórí ètò Ká Ṣàlàyé, ẹ̀ kì í ṣe Jagaban aṣíwájú tó fẹ́ dìbò lọ sí ipò ààrẹ tiwa náà tó di ti ààrẹ, torí àwọn náà ń dìbò tọba nìbàdàn báyìí, wọ́n ti wà lára mọ́gàjì ìdílé. Ẹ bá kára ilé bó ní.
Mo kí gbogbo ẹ̀yin olùwòran wa ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa bọ̀. Babátúndé Àkàndé lórúkọ mi.
Mo rò pé wọ́n ti pe Jagaban, wọ́n ti gbàgbé orúkọ ẹ̀ ni. Ẹ á ní pé gbogbo tí ń wò wá, ọ̀sán lẹ wà ní, àárọ̀ ní, ìyálẹ̀ta ní, àbí ìrọ̀lẹ́, gbogbo àkókò tí ètò yìí tó bá dé bá yín, tó bá tó dé sójú ojú ìwòran yín, àkèyìn pé ọ̀dẹ̀ òdùn bí bó gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ ní ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, tẹ́ ẹ̀ bá ti sí lórílẹ̀‐èdè Nàìjíríà, òkè òkun náà lẹ wà, wọn là ń béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ ti mọ̀ pé ráìsì ti pọ̀ rẹpẹtẹ? Wọ́n ní owó ẹ̀yin tẹ́ ń pariwo pé owó ńlá náà fi ń rà náà fi ń rà, ẹ fọkàn balẹ̀, owó ẹ̀ máa já wálẹ̀ báyìí, torí àti ní bí a ṣe ní kòkó pyramid, groundnut pyramid nígbà yẹn, rice pyramid náà ti wà báyìí. Wọ́n wá ti fi báàgì aláwọ̀ Nàìjíríà náà fi dì í fún gbogbo wa. N tí ò wáyé wà ní pé àmọ́ bóyá torí bọ́ọ̀lù tá à ń gbá lọ́wọ́ ni ráìsì ṣe jáde ni, àbí torí tìbò tó ń bọ̀ ni ráìsì ṣe pọ̀ ń ta, àlè sọ.
Ó kù sọ́wọ́ ẹ̀.
Ó kù sọ́wọ́ tó kó jáde ẹ, ṣùgbọ́n kò tí ì dépínlẹ̀ Èkó ń bí àti èrè akànyè rí ní ojú látọ̀dọ̀ àwọn oníròyìn tó pè wá pé ká wá wò, ṣùgbọ́n kò tí ì dọ́dọ̀ wa, kò tí ì dénú ilé wa. Ẹ̀yẹn ní abala títí yẹn. Ẹ má tún gbàgbé àwọn ìròyìn tó kan tó ń tàn káàkiri, ní pàápàá jùlọ nípa ìyá kan tó ń pè Mọ̀mí Jí o.
Mọ̀mí Jí o, oríṣiríṣi bí gbogbo nǹkan ṣe ń lọ, a wà pé gbogbo ìgbà la máa rí pé àwọn kan ẹlòmíì òde yóò gbé nǹkan míì wá lọ́tún táwọn pé irú tún kí lè ó tún yàtọ̀ sí Ta ti ń gbọ́ tẹ́lẹ̀ oríṣiríṣi.
ta ti ń gbọ́ tẹ́lẹ̀.
Ara àwọn tí ìyá ìtẹ̀sán ó ní gbogbo àwọn tí wọ́n ń jẹ́ adẹ́rìn-pòṣónú lára kan, ó ní gbogbo wọn ní òwò náà.
Ó dáná àwọn iṣẹ́ ẹ̀dànà ẹ̀dànà ẹ̀jẹ̀ ẹ má ti jà wọlé débẹ̀. Nǹkan tí èmi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mọ̀mí Jí o tí wọ́n náà sọ, ṣé rí ẹ, mo ní èèyàn tí ó ti lọ bẹ́ni tó ń pè Mọ̀mí Jí o yìí dáadáa, tó ti ṣe, ó ti jọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Àrò oníròyìn làwọn náà tá a dẹ̀ tá a mọ̀ra dáadáa. Mọ̀mí Jí o tí wọ́n fi sójú àwòrán tá à ń rí kiri ó yàtọ̀ sí Mọ̀mí Jí o gangan. Màmá yìí tẹ̀ tún sọ, ó ní pé bóyá kókò tó pé kán gbé òun jáde náà kan kúfùdé tó dédé bẹ̀rẹ̀ sí í sọ, ó lọ́wọ́ akọrin táwọn èèyàn wá ń bá òun, wọ́n á yẹ pé kinní kan torí ẹ̀ pé kò ẹ̀mí tẹ̀fẹ́ ní pé ká tiẹ̀ gbìyànjú ká lọ ká òun ẹ̀ lẹ̀ tí ò bá lè wá sí ọ̀dọ̀ wa ń bí. Ó wá ní òun ò tiẹ̀ fẹ́, òun ò fẹ́ hàn lórí móhùnmáwòrán kankan àti rédíò. Ó lóun òun ò grant interview mọ́ fọ́yàn kankan yàtọ̀ sí ìtọ́ yẹ pé akànra sọ pé kinní yẹn, torí nígbà tí mo ọ̀tọ̀ ní tá à ń rí ń ta, ọ̀tọ̀ ní tí ẹ̀yin gangan tẹ́ ẹ rí. Mọ̀mí Jí o tẹ́ tá à ń sọ original Mọ̀mí Jí o, èèyàn dúdú ni, èèyàn dúdú ni.
Kì í ṣe àwọn oríṣiríṣi tá à ń rí tó kò dẹ̀ tó kò ló kíní tẹ̀mí lò yìí, ó kàn ò ṣe pẹ́ńpẹ́mọ́ ẹ̀ ní ẹ̀hẹ́ ó yẹ yín. Torí náà, tá a bá ń gbọ́ àwọn ìròyìn kún yẹ, ká máa farabalẹ̀ o, ká má kàn déédéé máa bẹ́ sí i, ká máa ṣòfin tó tó ẹ̀. Ká pé màmá yìí faramọ́ ni èmi fẹ́ gbé wá sórí ètò nàbí ká tẹ̀ lọ ká ohun ẹ̀ ló wá lóhùn ò fi ẹ́ ó lóhùn ò ṣe oníwàásù orí afẹ́fẹ́, pé Ọlọ́run kàn ní pé bọ́n ṣe máa gbé òun jáde òun lè lé àwọn kan náà bẹ̀rẹ̀ sí í ṣe, bóyá torí ìwàásù tó wá ń wà náà fi ṣe bẹ́ẹ̀, a lè sọ. Yàtọ̀ síyẹn, ìròyìn kan tó dé sójú kíní fóònù wa báyìí láti ìkan lára àwọn oníròyìn wa náà ló sọ nílé ìwé ìròyìn kan ló sọ díẹ̀, má kàn fi tó yín létí bẹ́ẹ̀ kí n pàkíyèsí àwọn èèyàn sí ni tọ́rọ́ ni pé díẹ̀ tó nínú nǹkan oní nǹkan. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní Sábó Yábà, ẹni wọ́n pe àkíyèsí wa sí nǹkan tí àwọn ọmọ ìkíná pé ọmọ gànfẹ́ tí wọ́n fi ojú ọ̀dọ́mọbìnrin kan abarapá. Ọmọ ọdún, ọmọ yìí wà bí ọmọ ọdún 11 sí 12 sí 13, ọmọ yẹn wà ń bẹ̀. Ohun tó ń ṣe fún ni pé wọ́n lọ, ọmọbìnrin ni wọ́n lọ ṣe nǹkan tí ò tọ́, ìwà tí ò tọ́ wọ́n lọ ṣe pẹ̀lú ọmọ yìí. Àwọn tó wá rí mi wá, àwọn nǹkan tó dé táwọn èèyàn fi wá gbìyànjú láti rí i pé bóyá kán tiẹ̀ gbé ọmọ yìí lọ sí bóyá ilé àwọn aláìní ni, àbí gbogbo àwọn tó ń ṣe aláìní NGO, wọn àti rí kó tó di pé àwọn oníròyìn kọ́ kó tó wá pe àkíyèsí wa sí i. Pàtàkì fẹ́ bẹ̀rẹ̀ ètò ni wọ́n ti gbé náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Wọ́n wá ní pé àwọn tí wọ́n ní homeless home, àwọn tó ní motherless home, pé kán gbìyànjú láti jẹ́ pé bóyá wọ́n lè bá wa mójútó ọmọ ìta. Bí wọ́n bá dẹ̀ lè ṣe, ìjọba kí wọ́n bá gbé ìgbésẹ̀ láti rí pọ́n mú ọmọ yìí sọ́dọ̀. Ọmọ yẹn, ọmọ kékeré ní, orúkọ ẹ̀ ń jẹ́ Kòfó, ọmọ ọdún 12, lẹ́ẹ̀kọ́ lójú ọmọ ọdún 12 sí 13 lọ, ó pẹ́ jù, ó pọ̀ jù pé ọmọ ọdún 13 ló máa jẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé, ọmọbìnrin wà ní Sábó ní Yaba lẹ́pẹ̀lẹ́ Èkó bí. Àwọn nǹkan díẹ̀ tí ò lẹ́tọ̀ọ́ báyìí táwọn aláìgbọràn, àwọn àkàyàn tó máa ń lọ ṣe káàkiri òun náà ni kò yéèyàn. Wọn ní ká bá wọn polongo ọmọ náà. Ẹ̀jẹ̀ kìí tẹ̀sán ní ẹ bá wa polongo ọmọ náà to save her from the idiots. Àtẹ̀wé pé she only said mama, ó ní màmá òun kàn gbóǹjù sílẹ̀ ní nǹkan tó ń sọ. Àwọn kan tí wàá kàn sí wa ká bá wọn polongo pé kí wọ́n gbé, kí ìjọba bá wọn gbìyànjú láti rí pé wọ́n mójútó ọmọ yìí. Èyí lẹ́yìn ijó àánú náà, ẹ bá wa gbìyànjú láti mójútó. Àwa ti jíṣẹ́ tí wọ́n fi rán wa, àbí? Ẹ jẹ́ ká dé la.
Àwọn èèyàn wa ṣe kí ni, kán dìde gírí.
Kán dìde, kán dìde.
Kán ṣe ìrànlọ́wọ́ fún àwọn arábìnrin kí
ọmọ kékeré yìí. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká dé agbára tá a bá padà dé ẹ Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má yẹ kúrò ń bẹ̀ o, ètò ní Ká Ṣàlàyé. Ilé-ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ Mazi Nnamdi Kanu sí iwájú. Iwájú tó wá sún sí náà òní náà ni, òní náà ni. Ẹ ó láwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ó ní pé wọ́n láti tún mójútó nínú ẹ̀, ní tó jẹ́ pé ó bá àwọn agbẹjọ́rò ẹ̀ gan ní ìjáfù gbà tó dé bá wọn lójijì níbẹ̀. Ẹ kákan yànnà náà fún yín ní díẹ̀díẹ̀.
Jẹ́ tiẹ̀ rí, torí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ àgbẹ̀ tó síwájú, tó léwájú agbẹjọ́rò fún Nnamdi Kanu, ọ̀gbẹ́ni Mike Ozekhome, ó ní pé ìgbẹ́ kẹfà ní tíjọba àpapọ̀ tí wọ́n ti gbé ìgbésẹ̀ yìí láti sọ pé wọ́n tún ṣe
àgbéyẹ̀wò ẹ̀.
Àgbéyẹ̀wò ẹ̀sùn tí wọ́n fi kan Nnamdi Kanu yìí. Ó nígbà tán bá tiẹ̀ tán wá fi ẹ̀sùn yìí tán bá fi kàn tán bá tún fẹ́ gbé wá, yóò jẹ́ kó ku ọjọ́ kan sí àwọn lọ sílé ẹjọ́, tó pé àwọn ò ní lè ráyè sọ pé bóyá àwọn tiẹ̀ ò jẹ́ Gbáradì àbáwọn yẹ̀ wò fínífíní láti mọ̀ nǹkan tó wà níbẹ̀.
ń gbáradì.
Ó ní gbà ẹ̀rọ ó ní èyí ló wá jẹ́ kí onídàájọ́ Binta
Nyako
kó sọ pé kóun sún ìgbẹ́jọ́ náà di èní. Lànà ni wọ́n Bẹ́ẹ̀, wọ́n á sún di ọjọ́ tòní.
ló yẹ kó farahàn.
Ó tún wá ní pé káwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò pé kán fún arákùnrin Nnamdi Kanu Kán fún un láàyè láti máa ṣe kíni, láti lè pààrọ̀, máa pààrọ̀ aṣọ tó ó sì tún máa ṣe eré ìdárayá.
Ṣọ́nà kó máa pààrọ̀ ẹ̀ ni.
Fún ọ tún sọ̀yàn fún ní àkókò iná sọ̀rọ̀ fáwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò táwọn tó wà lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni a wá rí i pé wọ́n sọ pé tí wọ́n bá ń fáwọn, tí ó bá yẹ pé àwọn tí ń gba ìwé ìgbẹ́jọ́ ìpẹ̀jọ́ yìí, táwọn ti mọ̀ nǹkan tó wà ń bẹ̀, wọ́n láwọn lè gbé ara rẹ̀.
Àwọn àti gbáradì.
Bẹ́ẹ̀ni, ẹni tó wá jẹ́ ti tó jẹ́ agbẹjọ́rò fún tìjọba náà, òun náà sọ̀rọ̀. Ó ní pé kò sí àwọn ò tako nǹkan tí ilé ẹjọ́ sọ pé láti sún ìgbẹ́jọ́ náà síwájú, pé a lè jẹ́ kí àwọn tí àwọn fi ẹ̀sùn kàn, àwọn tó jẹ́ agbẹjọ́rò Bẹ́ẹ̀ ni, ká lè gbáradì láti wo nǹkan tó wà nínú òfin táwọn pé wọ́n lẹ́jọ́ lé lórí.
Kán lè gbáradì. Ẹ ńgbà táwọn ẹni tó jẹ́ ká mọ̀ nípa kínní náà nìkan lára àwọn agbẹjọ́rò Mazi, wọ́n jẹ́ máa fi Mazi sẹ́yìn tó ló báyìí, Mazi náà pé báyìí, ìyẹn Maxwell Ọ̀para ló jẹ́ ká fẹlẹ́, ló kọ́kọ́ gbé, ló kọ́ tẹ̀ sójú aráyé láti orí ẹ̀rọ ayélujára Facebook. Ìgbẹ́jọ́ mẹ́jọ, ẹ̀sùn mẹ́jọ náà fi kàn tẹ́lẹ̀, wọ́n wá ti fi méje kún, ó ti di 15. Lára 15 ọ̀hún náà, tá a bá máa wò ó náà, terrorism náà ni wọ́n fi kàn án. Tá a bá dẹ̀ máa láti gbà tọ́rọ̀ iná tẹ̀ ti ṣẹlẹ̀ láti bíi a ní láti October 21st, 2021 ni wọ́n ti ń gbé bàbá ìwà, wọ́n ti ń gbé Mazi wá sílé ẹjọ́ láti wá jẹ́jọ́, kó tó dáa fi láti wá jẹ́jọ́ mẹ́jọ tàkọ́kọ́, kó tó fi méje yìí kún. Nígbà tó wá fi méje yìí kún náà, ìgbé ṣe terrorism, ìgbésùnmọ̀mí náà kan náà máa pè, àti ọ̀nà láti dìtẹ̀ gba ìjọba, àwọn nǹkan bẹ́ẹ̀ náà ń gbé. Nígbà tó dẹ̀ ti fa àwọn ẹ̀sùn kan náà, nígbà tó bá Láti yapa kúrò, wàhálà tó wà nílùú, ní pàápàá jùlọ ní ìlà oòrùn ilẹ̀ Nàìjíríà.
láti yapa.
Nígbà tí wọ́n máa gbé bàbá yìí lọ ilé ẹjọ́, Mazi lọ ilé ẹjọ́ yẹn Kánú, àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe adarí lórí wọn, àwọn IPOB, wọ́n ti kọ́ ní, wọ́n ní pé ìjọ tó bá ti wá farahàn ilé ẹjọ́ pé síta tó máa wà.
síta tó
Nítorí wọ́n kọ́ sọ pé gbogbo ọjọ́ ajé tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó yá wọ́n ní "Mm-mm, ẹ jẹ́ kó jẹ́ ìjọ tó bá farahàn." Nígbà tí ó wá tán kan ti wá jẹ gàba lé lórí báyìí pé kò tiẹ̀ wá gbogbo ọjọ́ náà tí wàá fẹ́ máa fi ṣe lórí ọ̀rọ̀ Mazi tó bá ti lọ ilé ẹjọ́, ó lọ ilé ẹjọ́, kò lọ ilé ẹjọ́ o. Àwọn ará, àwọn tó ń tajà ní àwọn eastern part Agbègbè yìí, ọkàn wọn ò balẹ̀, wọn lè lọ, pàápàá jùlọ ní ètò tẹ̀sẹ̀lẹ̀ lọ́sẹ̀ sit at home ni.
láwọn agbègbè.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ló ń kérora pé sit at home, torí Ọlọ́run táwọn lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tẹ̀yẹ kókó dùn máa aráàlú lọ́kàn láti Jókòó sílé.
jókòó sílé.
Bákan náà, ẹ̀rù ń bà wọ́n.
Táwọn bá jáde, kí làwọn
kí náà fẹ́ lọ fojú kò ń bẹ̀. Ìdílé lè tó fi di pé àwọn náà fi wá kúfẹ̀ kan dúró sílé. Ó dàbí pé ìgbésẹ̀ táwọn àwọn kan ti, àwọn kàńdà kan ti ráwọnú rẹ̀ sí ọ̀rọ̀ IPOB. Tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, ó lè jẹ́ bóyá àwọn olóṣèlú kan báwọn ọ̀daràn kan náà ti rá sábẹ́.
Àwọn Ohanaeze, àwọn nípa àwọn ò fi àwọn faramọ́.
Wọn fọwọ́ sí Wọn faramọ́.
Páwọn faramọ́ ìgbésẹ̀ tí arákùnrin yìí ń gbé. Ayé pé a sì rí náà lórí pé ó ṣe ti 2023, ó ṣe ti 2023, wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé bóyá torí ẹ̀ ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún pé ẹ̀yà Ìgbò, pé gbogbo wọn ló fara mọ́ Biafra, pé àwọn ẹ̀yà ní pé àwọn ò wọ́n fi yẹn máa
Àwọn gómìnà ìpínlẹ̀ bó tiẹ̀ níná, Dave, lẹ́yìn ó ti pẹ́, ó lóun ò sí lára wọn. Ó lóun ó ní ìpínlẹ̀ òun ò sí ní ó fẹ́ parọ́, ó fẹ́ dọ́ fẹ́ ní Eastern part, Ebonyi, Ebonyi. Ó ní ìpínlẹ̀ àwọn ò sí lára Biafra o. Gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ti yọra wọn, ṣùgbọ́n dàbí tó ti ń dunlẹ̀ jù ní Anambra àti Enugu, bóyá Abia, nínú ìpínlẹ̀ bíi márùn-ún àbí mẹ́fà tó wà ń bẹ̀, àwọn bíi mẹ́ta ni ọ̀rọ̀ yìí ti ń rinlẹ̀ jù, tó yẹ pé àwọn tó wà ń bẹ̀ gan kì í ṣe pé wọ́n fara mọ́, ṣùgbọ́n oníkálukú ń du orí ara ẹ̀. Ó dáa náà, ẹ jẹ́ ká kúrò ní ilẹ̀ ìlú Àbújá náà, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, kakúfẹ̀ kan wá wá sí ìpínlẹ̀ Èkó báyìí o. Ọkọ̀ akérò, awakọ̀ akérò àbí ọkọ̀ akérò yóò máa san owó nípínlẹ̀ Èkó, yóò máa san owó báyìí. Gbogbo àwọn awakọ̀ akérò nípínlẹ̀ Èkó, èló náà máa san? 290 something thousand.
₦92,000 lọ́dún.
Lọ́dún ní wọ́n máa san.
Lójúmọ́ wọ́n máa san.
Ẹ jẹ́ àgé kan gé kéékèèké, ká gé wálẹ̀.
Kó tó di pé a máa wá sọ kí ni ìdí pàtàkì tán fi gbé owó ìtọ́jú ìjọba rí tiẹ̀ sọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kọ́kọ́ gé kí ni ìdí tán fi ní pé kán máa san owó tó tó yẹn. Ìdí àkọ́kọ́ ò ní pé ṣé àwọn pé a máa ń sọ náà, ìdọ̀tí ni.
Bẹ́ẹ̀ni, sanitation.
Sanitation. Báwọn yẹn bá jẹ́ wọ́n á jù nínú mọ́tò, wọ́n á jù sójú títì. Wọ́n ní kán ra basket kan máa jù síbẹ̀. Tó bá jù sí basket inú mọ́tò, Hàn ní jù nínú basket ọ̀dà náà, hàn ní jù nínú apẹ̀rẹ̀.
Ẹlòmíì gan tó ní jù náà.
Ẹ onímọ́tò tán wá jù sínú mọ́tò ẹ̀, wọ́n jù sínú apẹ̀rẹ̀, tó náà bá dé gáràjì, ìtùà àdálẹ́lẹ̀ ni. Kò sí pé ibìkan ni bíjọba ti ẹ̀ pèsè ibìkan sílẹ̀ fún wọn kó kàn dá síbẹ̀, kò ní dá sí i, á kàn dá lẹ́lẹ̀ ni, kò kàn wọ́n. Bẹ́ẹ̀ làwọn tó ń tẹlẹ́rìn dòdò ní bọ́s ní gáràjì ńbẹ̀, àwọn tó ń ta èmi ní bọ́ọ̀lì, gbogbo ẹ̀yin tẹ́ gbádùn bọ́ọ̀lì.
Àwọn kojú pọ́n náà.
Àwọn kójú pọ́n náà, àwọn ẹ ó ti yẹ wọn pé àfẹ́dárúkọ ni àwọn oríṣiríṣi fọnàgà, gbogbo ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀, gbogbo ọ̀rá tó ń ṣe ìtùà ní gáràjì ńbẹ̀. Wọ́n wá ní àwọn tó wá ń kó ilẹ̀ yẹn, wọ́n ṣáà máa gba owó. Ìjọba àbílẹ̀ ló ń gba owó yìí lọ́wọ́ wọn. Ẹ wọ́n gbàgbé gbogbo wọn tó ń ta kínní ní gáràjì náà, nǹkan ló ń gbowó lọ́wọ́ wọn o. Ìjọba àní kíjọba níyàn lára, ṣùgbọ́n ní táwọn ń bà bọ̀ yìí, ó dàbí pé ó fẹ́ di ọ̀rọ̀ ní ìnira wọn nítorí àwọn ìdọ̀tí tó ń ṣe síbẹ̀ náà ṣe ní kànkúfẹ̀ kan máa sanwó tó tó yẹn lọ́dún ni o. Yàtọ̀ sí yẹn, owó orí wọn ṣe pé ìpínlẹ̀ Èkó, owó orí la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, kò dàbí àwọn ìpínlẹ̀ míì. Owó orí wọn, èló ló yẹ kán máa san? Wá gé o, kì í ṣe pé máa kó gbogbo ẹlẹ́lẹ́kan náà, wọ́n wá gé e.
Wọ́n gé pé lójúmọ́ kan máa san owó tó tó ₦800.
₦800.
Lóṣù, ó wá jẹ́ ₦24,000.
Tẹ́ bá wá multiply, wọ́n bá pín àpapọ̀.
Ló wá jẹ́ 292.
Ní tó kì í ṣe pọ́n ní kán kó 292,000 yẹn wálẹ̀ kan náà. Ìpínlẹ̀ Èkó là ń sọ ò, mi ì sọ àwọn ìpínlẹ̀ mi o.
Wọ́n wá ní pé kì í ṣe pé bóyá owó tó ń já, àwọn owó tó ń fún àwọn owó agbèrò, pé kò papọ̀.
Kò sí ńbẹ̀ o.
Ó yàtọ̀ síra pé yàtọ̀.
Kò sí Ẹ ó yàtọ̀, káwọn agbèrò mọ gbowó wọn lọ lọ́wọ́ bó ṣe fẹ́ gbà
á. Lọ́bọ̀ ṣe ń gbà ilé yàtọ̀ sí owó agbèrò.
Ó dáa náà.
Náà wá ní tí wọ́n fi pé ní Consolidated Informal Sector Transport Design to Harmonize Dues.
Láti harmonize dues ni.
Wọ́n Níbẹ̀
Ó dáa náà. Ó dàbí gbogbo ibi tó yẹn máa lọ sí LAWMA, wọ́n máa fún LAWMA lówó, wọ́n máa fún LASEPA lówó. Nígbà tí wọ́n á fi ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ ṣé chairman náà máa ń pè ní?
Alága àwọn ọlọ́kọ̀ èrò Bẹ́ẹ̀ ni.
Ti ìpínlẹ̀. Ìpínlẹ̀ àwọn NURC, NURT chairman náà ń pè tí àwọn alága wọn nípínlẹ̀ nípínlẹ̀, ṣùgbọ́n ti tèkó lọ́rọ̀ kan, àwọn á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó lówó tán fẹ́ gbà lọ́wọ́ wọn, kò ní kíni.
Kọ̀ọ̀kan owó agbèrò.
Kọ̀ọ̀kan owó agbèrò.
Kọ̀ọ̀kan tíkẹ́ẹ̀tì tán.
Kọ̀ọ̀kan tíkẹ́ẹ̀tì tán ń já ní gáràjì, ní gáràjì nìkan náà ti ń já, gbogbo ibùdókọ̀ ọkọ̀ náà ti ń já tíkẹ́ẹ̀tì, owó ẹ̀dà, owó ọ̀sán, owó àárọ̀, owó ìrọ̀lẹ́, owó security, owó po gbèrò lẹ̀, owó po dúró, ó gbèrò gbèrò, owó po wá tún gbé, gbogbo ẹ̀ náà ń gbà lọ́wọ́ wọn. Ìbéèrè wa tí máa ń béèrè gbogbo ìgbà kí sórí ètò yìí nìkan náà ti bẹ̀rẹ̀.
Wọ́n ní lélẹ́yìí o.
Ìpele ìpele ni àbá àti ẹ̀dá àbá wọn jà sí, àbá wọn jà sí, àbá wọn jà sí. Àwọn ni wọ́n ṣe wá ń gba owó ti ọ̀rọ̀ Akínsànyà là ń sọ báyìí, tó jẹ́ alága wọn tìpínlẹ̀ Èkó, tó ń pè ní MC Olúọmọ. Ọ̀pọ̀lọpọ̀ morúkọ bàbá yìí gan, morúkọ wọn MC MC náà ń pè wọ́n náà mọ̀ wọ́n sí. Orúkọ wọn gan ni Alhaji Musiliu Akínsànyà, tó ń pè ní Olúọmọ. Ẹ bá ń gbàdá bàtà sọ pé owó tíjọba fẹ́ gbà tìjọba ni, èyí táwọn gbà ọ̀tọ̀ ní, owó union ọ̀tọ̀ ni. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè, táràlú sì ń béèrè ẹ, ó ní pé Èló gan ni union gbà lọ́wọ́ àwọn onímọ́tò?
Èló gan làwọn mọ́tò?
Tí union bá ti à ń gbowó, kí ni union fowó tó ń gbà ṣe, àbí? Ah, gbogbo Gbogbo bọ́s ẹ̀, even àwọn ibùdókọ̀ ọlọ́kadà ní àdúgbò, wọ́n wà ń bẹ̀, wọ́n ti fìyàn kan síbẹ̀ tó ń gbowó.
Àpò ta ló ń lọ? Union wà
Tó ní kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta, union wà ń bẹ̀ tó ń gbowó. Gbogbo bus stop, ibùdókọ̀ ọkọ̀ pátápátá, bóyá kóró gáràjì, tó bá ti gbèrò ní gáràjì, bóyá kérò ní gáràjì, ó sanwó load. Lẹ́yìn tó bá sanwó load tán, tó bá ti ń jáde báyìí, ibi tó bá ti ń dúró, wọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ wá dákun torí Ọlọ́run, ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò wá sí nǹkan mi yàtọ̀ sí pé Ṣá máa gbowó. Àwọn kan lè kóra wọn jọ, wọ́n dẹ̀ sọ̀rọ̀ di aláṣẹ adarí lórí bá a ṣe ń owó tó ń gbà, kí náà fi ń ṣe? Owó tó ń gbà lọ́wọ́ àwọn akérò, kí náà fi ń ṣe? Tó gẹ́gẹ́ kó ń gbowó tó ń gbà yẹn ni, kò yẹ kí ìjọba tún dìde pé kí wọ́n máa san iye kan lójúmọ́, àbí?
Ó wá jẹ́
Jẹ́ ọwọ́ di méjì, wọ́n máa sanwó union. Owó tó ní ká máa san lójúmọ́ yìí, pẹ̀lú owó tí union gbà lọ́wọ́ wọn, ó yẹ ká máa fi san ₦800 fún ìjọba. Kọ́ dẹ̀ máa fi sọ pé ó di parí oṣù kan tó san. Ó ní parí oṣù yẹn ló máa di oníkẹ́ni owó tó ti ó ti pọ̀jọ́ àti pé ẹ̀yin nìkan fẹ́ gba gbowó eléyìí.
A ti ẹ̀rí ní tábàwọ̀ tí báwọn kan tó ṣe, báwọn ṣe ṣe tí wọ́n ní tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pa àwọn yan kí náà wà gara àwọn tó jẹ́ mánéjà.
Ẹ̀ ọ̀ manager ṣáwọn yẹn NURT náà ni?
Ara wọn náà mú.
Gbogbo náà máa ní manager.
Wọ́n wá sí iléeṣẹ́, àwọn iléeṣẹ́ ilé ìfowópamọ́, wọ́n jẹ́ kan jọ ṣiṣẹ́ pọ̀ lájẹ́ pé wọ́n ní mọ́níjà tó pé àwọn yẹn ni wọ́n jẹ́ aṣojú tó máa wọ́n láwọn tó ń gbowó fún wọn, tó pé wá dà ìgbà tó pé ọ̀dọ̀ ìjọba náà sọ pé wọ́n ń gbowó sí.
Èyí owó union owó kí owó union kì í ṣe àwọn ò tí gbé gbèsè tíjọba gbé sí pé kán tó máa sanwó kan yàtọ̀ sí owó ti union. Àmọ́ rò pé yẹn lẹ́ ń sọ.
Àwọn yẹn ó ti ní tíkẹ́ẹ̀tì tó ń jà fún wọn ní
Bó wọ́n ṣe ń ṣe nìyẹn.
Wọ́n máa já fún wọn, ní gbà léde, wọn ní owó mi tí wọ́n tó Tó bá ti gbà Wọ́n á gbé síwájú mọ́tò.
Bó ṣe wà wọn ní sọ wọn bus stop káàkiri wọn. Ẹ̀hẹ́, yẹn dà. Ìyẹn dà.
Báyìí náà wọ́n san léde.
Ẹ̀hẹ́, yẹn dà. Bóyá tí mọ́tò fún wọn lọ ni wọ́n bí báyìí nígbà bá san gbogbo owó fún bus stop wọn. Ẹ wò, ẹ̀yin ará ilé, nǹkan tẹ́ bá rí sí, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kan sí wa nílé iṣẹ́ wa ń bíbá. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí ẹ̀rọ alágbèéká yìí. Àtẹ̀jíṣẹ́, kì í ṣe WhatsApp. Àtẹ̀jíṣẹ́ ní WhatsApp náà, ṣùgbọ́n ẹ má lọ sórí WhatsApp. Bó bá yẹ pé lórí Kaftan TV náà lẹ máa lọ ní Yorùbá wà lórí Facebook, ẹ lọ fi àtẹ̀jíṣẹ́ yín pé nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwọn NURT, pàápàá jùlọ ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Èkó ń gbé. Tẹ́ ẹ bá lè tẹ̀ sórí ti Facebook, ẹ tẹ̀ sórí ti nọ́mbà yìí. Kí ni èrò yín lórí ẹ̀? Lórí nọ́mbà yìí, ẹ tẹ̀ sí 09057012081, tàbí nọ́mbà tá a fi ń ṣe ìpolówó tẹ̀ ń wò ẹ̀. Mo kàn wọ́n pé tí ẹ bá tó ní ìpolówó tẹ̀ ń wò ẹ̀, mo lè má tètè rí kà ká tó ṣètò ni mo ṣe ń pe nọ́mbà kejì yẹn sí, torí yẹn lọ́wọ́ lọ́gán nìyẹn mà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè, kò sẹ́ni tó máa gbé. Ẹ jẹ́ ká délé agbára ká lọ́wọ́ nǹkan tí wọ́n ní fún wa lókè lọ́hùn. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà tí mo pè, àmọ́ ó ṣeé ṣe kẹrí nọ́mbà yẹn ká tó parí ètò. Ẹ máa bọ̀, ẹ máa bá wa bọ̀, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Pápápá báyìí la tún tẹkọ̀ létí lọ sílùú Ìbàdàn lórí kẹ́ni látàrí ti ọba jíjẹ lẹ́yìn ìgbà tí kábíyèsí àná tó ti lọ sùn ló kan àyà olúwa rẹ̀. Ẹ ó yẹ ká ti fọba míì jẹ bá tẹ̀sí gbọ́ pé sẹ́nitọ́ Lẹ́kan Balógun òun ni ó máa di ọba, àwọn ló tọ́ sí láti bọ́ sórí àpèrè yìí. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́kàn lọ́tún lọ́sì, ẹ ó tọ́ sí, kò tọ́ sí, kò yẹ kó ṣe báyìí, kò yẹ kó ṣe báyìí. Tẹ́ bá gbàgbé, gómìnà àná ó ti dá nǹkan kan lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, kákan fi kọ́ sanra wa ní gbẹ́rẹ́ pàkọ́ná. Gbogbo àwọn baálẹ̀, high chiefs, àwọn Olúbàdàn in council, ó ti sọ gbogbo wọn dọba. Ní báyìí o, àwọn kan wá gbọ́dọ̀ ó sọ gbogbo wọn dọba. Àwọn kan gbà, wọ́n gbàdé, ṣùgbọ́n àwọn kan ò gbà. Lára àwọn tí ò gbàdé òun ni ṣàdárúkọ wọn, bọ̀dá wa ń kú wa, dádì wa, ó dáa náà fi yẹn lẹ̀, ẹ lọ ká má sọ gbogbo ẹ̀ fún yín tán. Ní báyìí o, àwọn afọbajẹ tó dọba ní àwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láwọn ò ṣẹjọ́ mọ́, nítorí nígbà tí wọ́n gbé adé lé wọn lórí, ọba àná, wọ́n ṣàpè wọ́n lẹ́jọ́ lọ pé kinní kan, wọ́n wá dá wọn lẹ́bi pé gẹ́gẹ́ bí tó wà ní òfin Ìbàdàn, adé tẹ́ dé òfúùtù fẹ́ tẹ̀ ní ẹ lọ gbé lẹ̀, kò wá tẹ́ wọn lọ́rùn, wọ́n wá pè ẹjọ́. Lára àwọn tó gba adé ńgbà náà òun ni bàbá wa Lékan Balógun. Ilé ní kọ̀lọ̀fín kùdìẹ̀kudiẹ kọ́má tó fi sí pé.
Nítorí ẹ tó tiẹ̀ jẹ́ agbẹjọ́rò tí ó kọ́kọ́ tó gbẹ́jọ́ náà lọ sí ilé ẹjọ́, tó jẹ́ agbẹjọ́rò Olúbàdàn, Michael Lana, wọ́n ní ọjọ́ kejì tí bàbá wa Sálíù
tó ti kú, tó jáde láyé.
Bẹ́ẹ̀ náà kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán sọ fún wọn o, tó bá pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n kán dé ibi tán wò pé Àpèrè yẹn láti jọba, pé kán lọ gbé ẹjọ́ yẹn náà, ẹjọ́ tó wà ní ẹjọ́, kán sọ pé kán gbé kúrò ní Bẹ́ẹ̀ ni, kán lọ dànù, pé tí àjẹ́ bẹ́ẹ̀ pé àwọn gba gómìnà nímọ̀ràn ni o.
Kán lọ dànù.
Àwọn ò sọ pé bóyá pé torí tá a bá gbàgbé, ẹ jẹ́ ká wo àwọn ìpínlẹ̀ kan ká fi ṣe àpẹẹrẹ, irú ìpínlẹ̀ Kánò. Ẹ rí lágbà tí ẹ pé kò pẹ́ kó jìnnà tí bàbá ó sọ pé irú àwọn nǹkan báyìí àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn. Tábà tún gbàgbé tó tiẹ̀ tí táwọn máa Màsíkò àti nípínlẹ̀ Sokoto nígbà kan, tó sọ pé pé wọ́n ṣe
pàṣípààrọ̀ àga.
Ẹ rí i pé iná wà mẹ́ ẹ̀ka tó ta àti ẹ̀ tó ti sọ tá à ń sọ lórí ètò yìí gbà kan nípínlẹ̀ Ọ̀ṣun, kí tiẹ̀ lórúkọ tí wọ́n ti
Ṣé ti ọba tí tán gbé lọ lẹ́jọ́ fún 15 years, tán dájọ́, Táwọn mùsùlùmí wà lọ gbé pé irọ́ ni, àwọn ò gbàṣẹ́.
ọba tí wọ́n ti tán ti ń dájọ́. Ọtí odò ọ̀tìn.
Odò Ọ̀tìn, Odò Ọ̀tìn.
Ọmọ kan àwọn ọbẹ̀ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta láti ṣe àpẹẹrẹ Torí ẹ̀ náà fi ń wò pé tí irú ẹ̀ gbọdọ̀ tó jẹ́ pé yóò tún ṣẹlẹ̀ bí irú ìlú Ìbàdàn, jẹ́ pé a lọ́ba irú ìgbésẹ̀ mi ò tún wá wáyé àwọn tó ní pé Irọ́ tí ó ṣẹlẹ̀ rí ni irú àwọn kan báyìí ni wọ́n ń ṣà
àpẹẹrẹ. á tún wáyé. Wọ́n ń gbìyànjú kán wá wẹ̀ wálẹ̀.
láti jẹ́ pé Nílẹ̀ Ìbàdàn. Irú àwọn kan yìí náà ni àṣìfẹ́ náà lóòótọ́ láì jẹ́ pé wọ́n gbọ́ bá wọ́n sọ pé kọba kan kúrò níbi.
Kò ṣeé ṣe kéèyàn kan jọba tẹ́lẹ̀.
Tó tọ́ sí náà, wọ́n mọ̀ pé lóòótọ́ ẹni tó sí
wọ́n ló tọ́ sí i, ṣùgbọ́n o ò lè jọba. Ṣé ok ọba tó ṣé o fẹ́ sọ pé ọba tó jẹ tẹ́lẹ̀, kí ló fẹ́ pè yẹn náà?
jọba méjì. Ọba kékeré.
Ẹ ṣe àpé lẹ́gbẹ̀mọ aṣòfin wa fẹ́ sọ, bóyá fẹ́ sọ oyè ọba Ìbàdàn di Ọba kékeré àtọba ńlá, bóyá náà fẹ́ sọ dà.
Ọba kékeré ọba kékeré àtọba ńlá.
Wọ́n wá ní ẹ gbé adé ètè kọ́kọ́ gbé sórí, ẹ gbé lẹ̀, kẹ́ padà sílé ẹjọ́ pé irọ́ o, àṣẹjọ́ mọ́. Wọ́n ti ní pọ́n máa sọ, wọ́n máa bọ́ ta báyìí, ìpọ́n máa sọ. Wọ́n bá yẹ pé wọ́n yẹn sọ pọ́n máa bọ́ ta, wọ́n ní kàn tó lè bọ́ ta, kàn tó lè lọ sórí ìgbà tán ìjọ tí ẹjọ́ yẹn bá kọjọ́ ọ̀tọ̀rọ̀ ní wọ́n ti fi ìjọ́ tó máa wá sílé ẹjọ́ lórí ìgbẹ́jọ́ yẹn. Tán bá débẹ̀ náà máa yẹ pé appearances, my lord.
Oṣù tá a fẹ́ mú náà.
Oṣù náà, February náà ni. Ọ̀tún Balógun of Ìbàdàn line, high chief náà yìí ń pè wọ́n, bóyá yẹ pọ́n ti gbàdé Tajudeen Ajibola, lẹ́yìn tí wọ́n jáde, lẹ́yìn tó jáde níbi ìpàdé wọn Ní oníwákàtí 2, òun ni wọ́n sọ pé àwọn gbọ́ nǹkan tí gómìnà sọ.
ní wákàtí 2.
Gómìnà tiẹ̀ tí dá wọn lóhùn ní tẹ́ẹ̀ bá ti kúrò níbi kínní ẹ̀ pọ́ ọmọ Ìbàdàn àmọ́ bá yẹn ń tora wà.
Ẹ àwọn oníbalẹ̀ṣìpù, àwọn tó jẹ́ balẹ̀, àwọn sì fẹ́ẹ̀ sì fẹ́ faramọ́ nípa ẹjọ́ tàwọn tó yàtọ̀, àwọn tí fẹ́ faramọ́ dáadáa.
Ó dáa náà, wọ́n faramọ́, wọ́n faramọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àwọn ọ̀tàn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀. Tábà gbàgbé ní ìpínlẹ̀ Ogun State, ibẹ̀ la fẹ́ lọ báyìí. Ẹ̀pá ń tò lọ́wọ́lọ́wọ́ bọ̀ la fi ń tò bọ̀. Wọ́n ti mú Ọ̀túnba Fẹ́mi Dínà láti jẹ́ alága àwọn tó máa ṣe ìgbìmọ̀ ayẹyẹ ìwúyè Orímolúsì, ìyẹn ti ìlú Orímolúsì ti ìlú Ìjẹ̀bú Igbó láti 1994. Àwọn ará bí wọ́n ní sùúrù o, ó dá kéèyàn kúfẹ̀ kan ní sùúrù kí kán lè rí ojútùú sí nǹkan tí ó ń ṣẹlẹ̀. Àwọn fi bẹ́ẹ̀ sọ fún wa ìdí tó fi pẹ́ tó bẹ́ẹ̀ láti 1994 tí ọba ti wàjà. Wọ́n ṣẹ̀ wá mú ẹlòmíì ní ọdún tó kọjá yìí pé òun ni ọba tọ́ sí láti jẹ ọba, láti bọ́ sórí oyè. Ẹni tí ọba tọ́lọ́ba tọ́ sí tó máa tán àti ìjàwé rèé, àti ìjàwé ó dìgbà tán bá ṣe gbogbo ẹ̀. Ìyẹn ni ọmọọba Lawrence Jayé Ọba Adédèjì Tanímọ̀wò Adébájò, àwọn ni wọ́n yàn. Ìbò wọn kúnjú òṣùwọ̀n, Ifá tún yàn wọ́n, prophesy àbí àsọtẹ́lẹ̀ yàn wọ́n, ìran yàn wọ́n, ìpẹ́ ẹ̀yìn ní kẹ́ bọ́ sí orí àpèrè. Nígbà tó ti wá bọ́ bẹ́ẹ̀ ń sìn tó ti wá ń sọ ẹ̀, ẹni tí wọ́n á yàn pé kó jẹ́ alága.
Alága tí wọ́n ṣe kò kárí
ètò yìí lọ́lọ́kanòjọ̀kan. Wọ́n jẹ́ nǹkan tó yẹ pé wọ́n gbajúgbajà, onímọ̀ ìṣirò owó, ìṣirò owó kẹ, accountant, ìṣirò owó, olùkọ́, wọ́n tún mọ̀ nípa òfin.
onímọ̀
Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ láwọn ilé iṣẹ́ ńláńlá. Wọ́n dẹ̀ tún wá ní ilé ìfowópamọ́ kéréje tó ń pè ní microfinance.
Wọ́n jẹ́ alága.
Bẹ́ẹ̀ ni, Ìjẹ̀bú-Igbó.
Wọn fún wa ní polówó ni àbábá ń dárúkọ. Ṣe rí pé lórí ètò Ká Sálàyé, a máa ń gbìyànjú. Kaftan TV, ẹgbẹ́ polówó wa abẹ́ẹ̀fẹ́ kí a bá ń polówó ọjà ni. Wọ́n ní ìpolówó ọjà báyìí náà ní agúnmu òwò. Ẹgbẹ́ polówó ọjà yín wá wàràwàrà báyìí lọ́mọ ẹ̀ta ń tà. Ẹ̀yin wa kì í ṣe ta ẹ̀, kì í ṣe ẹranko, èèyàn ní ń tẹ́ bá polówó làwọn ayé máa gbọ́ nǹkan tẹ́ ń ṣe. Ẹ nígbà tí eléyìí tí wàá ń ṣẹlẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ogun State, ẹni tó fẹ́ bọ́ sórí àpèrè, ọmọ ọdún 69, ó kọdún kọ̀ọ̀kan pé 70 years. Àwọn gan náà dà pọ̀, nǹkan ti fẹ́ máa tó bí ìgbà tí Ìbàdàn ti ń tó báyìí. Ọ̀dà náà, Ìjẹ̀bú-Igbó wà ní Ìjẹ̀bú North Local Government, ibẹ̀ ló wà ní ìpínlẹ̀ Ògùn. Ìjẹ̀bú-Igbó, tẹ́ bá gbàgbé, ìkan lára àwọn satellite campus Ogun State University ó wà ń bẹ̀. Àbùsẹ̀dùmarè ẹ̀kọ́ ọmọ Ogun State, ọmọ Òsúlẹ̀ ẹ̀sọ́sọ́ lè mi ò ń ṣe ẹ̀sọ́sọ́ ìyá torí mo ìwà ń bẹ̀. Àwa yìí mójútó tó ń ṣẹlẹ̀, alumni ní wa dẹ̀ yìí ṣe first degree abẹ́ láti ṣe ibẹ̀ lẹ́yìn campus yẹn làwa wà níjẹ̀búgbó. So àwa rí káàkiri dáadáa gbogbo àtàwà ń bẹ̀ àpé ọ̀gá o, ìlú ló wà tí ò lọ báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run ti wá bá wọn ṣe báyìí. Kábíyèsí wa Òrìmọ̀lúsì, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba àjẹkù pẹ́pẹ́pẹ́. Nígbà tó bá yá, a máa kàn sí àwa náà fẹ́ wá wà ń bẹ̀ ká tó wá tẹ̀sójú ara yìí pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ ní agbègbè náà. Ẹ jẹ́ ká délé agbára tó rán sọ wípé díẹ̀ báyìí ó tó ní kíni nínú nǹkan ní nǹkan. Á yẹ ní pé àjọbẹ̀ pọ́n la tiwa náà àṣẹ díẹ̀ nínú kẹ́ni aṣáàmọ̀ bó ṣe rí lẹ́nu. Ẹ̀yin náà tẹ̀ tí wọ́n bá wa bó ṣe ń jábọ́ lẹ́yìn náà hàn, ẹ̀yin náà ti fara kó nú ẹ̀ díẹ̀. Oore lẹ wá fara kó, ayọ̀ lẹ fara kó, ìròyìn òtítọ́ òun lẹ fara kó. Ẹ wá jẹ́ ká ṣe kinní kan, ká ṣe pẹ̀lẹ́, ká ṣe mẹ̀dọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lọ́rọ̀ ètò òṣèlú. Àlówó àlówó, mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ìjọ kan náà ni, ìṣẹ́jú kan ni, tí gbogbo ẹ̀ wá lọ ń kọ́ ẹsẹ̀ mẹ́fà náà ni tó gbé ní kálukú wá yí padà, á wá kọ́ àwa nìkan níbẹ̀. Ìyẹn ni ìmọ̀ràn ta ní fún gbogbo wa, pàápàá jùlọ lórí ta fẹ́ gbé yẹ̀wò ní abala tó gbẹ̀yìn lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ní fún wa nílé agbára lọ́hùn. Tá bá padà dé, àwa tẹ̀síwájú lórí ta fẹ́ gbé yẹ̀wò. Ẹ kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí lọ́dẹ̀, ẹ kú gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ àti ìgbẹ́nulù nǹkan tá a fẹ́ sọ púpọ̀, torí tá a fẹ́ sọ yìí, kò sẹ́ni tí ò bá, ó bá jọba wí, ó bá òbí wí, ó bá àwọn ọ̀dọ́ wí, ó dẹ̀ ní ìpalára fún òní àti ọjọ́ ọ̀la. Gbogbo ẹ̀ báyìí ni ó ní ìpalára fún ọ̀nà láti wá jẹ́ pé a fẹ́ alẹ̀ wá wọ́ ẹ̀ bọ̀lẹ̀ àbí ká kúrò ńlẹ̀ pátápátá. Òun la fẹ́ sọ lórí ọ̀rọ̀ ààbò ni, ṣùgbọ́n ibi tá a wá gbé ààbò yìí lọ tá a ti fẹ́ sọ, ó yàtọ̀ díẹ̀. Wọ́n tá a fẹ́ sọ ni pé oríṣiríṣi ìwà ọ̀daràn láàárín ọ̀dọ́ tó wọ́pọ̀ báyìí, torí nígbà tá a dá pé ọ̀dọ́, ẹ máa wò pé ọmọ ọdún mélòó lọ́dọ̀ ṣẹ́rẹ́ ọ̀dọ́ tá a fẹ́ pẹ̀kẹ́, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó fẹ́ dé 59 gan níbi tá a fẹ́ gbé dé báyìí.
Ká sọ pé 60.
Torí wọ́n ní lábàràbọ̀ kí n bá ní lágbàlagbà, kékeré báyìí ló ti ń bá yàn. Ní ọdún tó kọjá, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, pàápàá jùlọ tó káàkiri, tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fọ́pọ̀lọpọ̀. Ọ̀dọ́mọbìnrin kan ní ọdún ní ìlú Jos, ó bá boyfriend ẹ̀, Uni Jos ló wà mọ́, 300 level ni. Ó bá boyfriend ẹ̀ lọ sí, ó bá jáde, wọ́n wá lọ sílé ìtura. Ṣé ó ti yé yín? Nígbà tó ṣe àwọn ìyẹn ò ṣáà rè, nígbà tó ń tó bí ọjọ́ kèló, àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ọdún ìlàsílẹ̀ yẹn tú 31st náà jáde, àwọn ọ̀rẹ́ ẹ̀ bá ké gbàǹjarè pé Jennifer, Jennifer lọmọ yìí ń jẹ́, ẹ̀jẹ̀ kó fẹ́ kọ́ dárúkọ ẹ̀. Jennifer ó jáde pẹ̀lú ọ̀rẹ́kùnrin ẹ̀ o láti ìjọba yìí o, àti ìrí o. Nígbà tí wọ́n á tàn mọ́lẹ̀ sí káàkiri, kí lorúkọ boyfriend ọ̀hún? Àmọ́ fi tó yín létí díẹ̀díẹ̀, lẹ́yọlẹ́yọ ni.
Náà bá rí i pé inú òtẹ́ẹ̀lì tí wọ́n lọ, ọmọbìnrin ti kú síbẹ̀. Òkè wá ṣe púpọ̀ wá kú pám. Ẹ̀yà rẹ̀ wọ́n pè kan ní vital organs tó pàtàkì, kò síbi tó pàtàkì lára ṣóyè yín, ṣùgbọ́n ojú wọn rí, àtàwọn ibì kan lẹ́yìn tó ṣe kọ́lọ́fín lára wọn rí, ó sì ti kú sínú yàrá. Boyfriend ó ti ná pápá bora, wọ́n sì ń wádìí, wọn àti èrè mú ẹ, ó dà pọ́n rí mú bàbá ọmọkùnrin, ó ti òun ló tó àṣírí wọn ṣe mú ọmọkùnrin yìí. Èyí tó tún dà bẹ́ẹ̀ ni ti bọ́dá wo SARS, àmọ́ orúkọ bàbá ẹ̀, boyfriend ẹ̀, girlfriend kò sọ, kò mórúkọ bàbá boyfriend. Àwọn ẹ̀gbọ́n, àwọn òbí girlfriend wọn ò mórúkọ bàbá boyfriend. Osas yẹn, eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ bo Edo State ní Benin. Ọmọkùnrin wa ní ọmọ agbègbè Egor Local Government ní, kò jìnnà sí Benin púpọ̀. Ó gbé girlfriend ẹ̀ jáde ní ẹ̀yìn ọ̀sẹ̀ kan tó padà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú Ghana, lòun àti girlfriend ẹ̀ jáde. Orúkọ girlfriend, bọ́dá wọ́n mú dárúkọ girlfriend fún yín. Ẹ̀dá náà, ẹ̀dá ẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀rín o, ó ń dùn yàn ní bí mo ṣe ń tó yẹn. Ẹ mọ̀ pé ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀ ti ń fi òye gbé, ẹ̀ ti ń dè mọ́bì kan. Bàbá àwọn parents ọmọbìnrin, òbí ọmọbìnrin, wọn mọ orúkọ bàbá ọmọkùnrin. So orúkọ ọmọkùnrin, orúkọ bàbá ò hàn nígbà tí ẹjọ́ dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Kò jọ ọ̀sẹ̀ kan lọ́tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú Ghana lòun àtọmọbìnrin jáde. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ ni pé òkú ọmọbìnrin ni wọ́n rí. Ọmọkùnrin sì ti ná pápá bora. Kí ló fi ṣe? Bóyá tó fi ṣe nǹkan, ó ti lo nǹkan kan lára ọmọbìnrin yìí. Bí bá a ṣe ń sọ báyìí àti ọ̀gbà ìròyìn ti dórí afẹ́fẹ́ pé wọ́n ti rí mú, ṣùgbọ́n bá a ṣe wà lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àti ìgbà lórí ìròyìn pé wọ́n ti rí mú. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọdún tó kọjá ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀ o. Ní ìpínlẹ̀ Bayelsa, ilé ìlú tiẹ̀ wá jẹ́ nǹkan tó burú jù. Ọmọ ọdún 15 mẹ́ta, wọ́n wá dì pàǹpá, wọ́n wá gbé ọmọ ọdún 13, ọmọ ọdún 13 wọ́n gbé. Kí náà fẹ́ fi ṣe? Wọ́n fẹ́ lò náà ni. Àwọn tó wá rí bọ́n ṣe ń lọ ṣàn pé ọgbọ́n ọmọdé sì wà lórí wọn náà, ìrìn ọmọbìnrin ọkùnrin ó mú fura dání. Àwọn ọ̀dọ́ bíi tiwọn náà ni o, ṣàn pé ọ̀dọ́ tó dáa wà, àwọn ọ̀dọ́ kan tí ó sì tún dáa tó ti kẹ́kẹ́ pé ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ náà kọ́ wọn wà náà bá lọ ta àwọn àgbà lólobó. Ṣùgbọ́n kán tó débẹ̀ náà, bó jẹ́ pé ẹ̀pá sì bóró, ọmọbìnrin yóò tí kú. Wọ́n gé, wọ́n ti ń gbẹ̀jẹ̀ lára ọmọ yìí sí orí mírọ̀ jígí. Kí náà fẹ́ fi ṣe? Gbogbo táǹsọ̀ náà ni pé ritual, ritual lórí kí náà ṣe ritual fún?
Fẹ́ pínlẹ̀ ọ̀rọ̀.
Owó, ìpìlẹ̀ ọ̀rọ̀, ìpìlẹ̀ ọ̀rọ̀ títí wọn. Wọ́n fẹ́ fi ẹ̀jẹ̀ àwọn èèyàn pilẹ̀ ọ̀rọ̀ títí wọn. Àárín àwọn ọ̀dọ́ òlélẹ́yìí tí ń wáyé ní kò pẹ́ kò pẹ́ nínú ọdún yìí. Àfọ́nrán kan tún ti jáde ní ti bo ọmọ ẹni ọmọbìnrin kan, àwọn ọkùnrin mẹ́ta wọ́n tún gbé, wọ́n ti tún lo ìyẹn náà báyìí. Níta wá sọ ni pé àwọn obìnrin ìbò náà wà. Irú ọmọ ọdún 13 yìí sìn, a lè sọ pé ó lọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì náà fèrè mú. Ó lè jẹ́ pé bóyá ebi ń pa á, àmọ́ ṣáà rí i pé nǹkan kan ṣe nánà búrẹ́dì sí ló tẹ̀lé wọn, a lè sọ. Ọmọ yunifásitì Unijos 300 level tó tẹ̀lé boyfriend lọ, ẹ ó ti tó lọ́kọ náà. Ọmọ ọdún tàbí pé 300, ó ti kọjá 18 years, àbí? Ṣùgbọ́n bó ṣe wá di pé wá ń rìn tí boyfriend, báwo ni ò ṣe ní mọ ẹni tó ń tẹ̀lé? Kí lọmọkùnrin yìí ń fún un? Bóyá àwọn òbí ò rówó fún un, iléèwé ló wà, ó sì nílò owó láti fi ṣe àwọn nǹkan kan, handout, ìwé, gbogbo ẹ̀. Ó tẹ ẹgbẹ̀yìn ọgbẹ̀yìn, ẹ̀mí ẹ̀ ló fi dípò owó tó gbà. Owó tó wá gbà ń sìn, ṣé òkú ló fẹ́ lọ ra?
Owó náà wúlò fún
Kò wúlò mọ́, ogún orí lò mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Tí a bá tún wá wo ti ẹ̀yìn ọmọ ti Ẹdó ń tiẹ̀ tí boyfriend dé láti Ghana, bóyá yẹn tiẹ̀ dó lẹ́gbẹ̀ẹ́ títì ńgbà tí boyfriend, ah, ọmọ ló dùn báyìí, mọ́tò tó tún gbé wá, mọ́tò tó kira ni. Ó lọ kí àwọn òbí ọmọ, ó ti yàwó fún wọn, ya gbogbo ẹ̀ fún wọn gbàngbàngbà. Àwọn tó lówó náà làwọn. Ah, ọmọ mi ti mọ́kọ wálé, ó ṣe kinní kan, wọn ò mọ orúkọ bàbá ọmọkùnrin yìí o. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́yìn ìgbà yẹn ó ti yàwó fún wọn, ó ti gbé wọn jáde, bí ó jẹ́ tó ti ra bàbá ẹ̀kẹ́pẹ́, Ọtí àgbà ó ti gbé fún wọn, a lè sọ. Lẹ́yìn ìgbà yẹn ló di pé ọmọ disappear, disappear tó yẹ pé ó disappear lórílẹ̀ alààyè, ó change address. Babátúndé àti yànnà náà, tá a bá máa sọ pé kí ló ń fà á?
Owó iná.
Owó ni.
Nǹkan ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tá a wà láyé òde òsìn, bóyá jẹ́ pé kì í ṣe ní lákòókò ìnà lọ́yẹ̀ ṣe ń ṣẹlẹ̀.
Ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀.
Torí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, àmọ́ wọ́n wò pé láyé ìgbà yẹn, láyé àwọn bàbá wa, pé àwọn fẹ́ fìyàn ṣe ètùtù.
Ètò owó ẹ̀.
Ètùtù pé bóyá wọ́n fẹ́ ṣe ìrúbọ ni àbí ó ní gbà yẹn. Kì í pé bóyá Kì í pé nígbà yẹn, kì í pé bóyá láti fẹ́ fi ṣètùtù ọlà dàbí àwọn pé bóyá wọ́n fẹ́ rúbọ kan, wọ́n fẹ́ bọ kínní kan, ẹ̀yàn náà ló ń gbà yẹn.
Tó fi tiẹ̀ títà kò.
Gbọ́n nísìnyí báyìí, ó ti wá di pé àwọn ọ̀dọ́ làwa mú pé ní Ìbàdàn pé ká sọ pé a fẹ́ fi ẹnì kejì wa, bóyá obìnrin ni o,
àbọ́kùnrin, wọ́n fẹ́ lò láti fi ṣe owó.
Wọ́n wá ní pé kí náà ló ń fà náà ni pé òṣì. Táwa ní pé ó sì ń fà ìyẹn ò ní pé ká sọ pé a fẹ́ máa fi ẹ̀jẹ̀ ẹlòmíì fẹ́ máa fi pinlẹ̀ ọ̀rọ̀.
Kí náà ń pè lóṣì? Tá bá ní pé kí náà ń pè lóṣì gan, kí náà ń pè lóṣì?
Ìṣẹ́.
Ṣé owó ṣe rí òṣì ò ní ṣe pẹ̀lú owó nìkan?
Owó nìkan.
Àbí ìṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹni tó bá ti ní èrò pé òun fẹ́ gba ẹ̀mí èèyàn láti fi ṣe nǹkan kan, òun gan ti kú, àkúṣẹ́ ni.
Àkúṣe.
Tá bá fẹ́ wò dáadáa, àkúṣe ni. Tá bá tó wá wo ní títí àwọn pé torí ó ń wá owó ni.
Ó ń wá owó ni.
Owó tó ń fẹ́ tó ń wá yìí náà torí Ipò ẹ náà, ẹ tó bá ti lówó náà jẹ pa nípò.
àbí ipò.
Àwọn fún nípò.
lówó kó Máa ẹlòmíì lówó tí ò nípò, torí owó ẹni tó owó wà, ipò wà tí í ṣe agbára. Ẹlòmíì wà tí lówó yóò tún fẹ́ wá agbára.
Ẹ ẹ ẹ wọ́n pé owó wà fún nípò ránkà nípò tá à ń sọ náà ni pé ìbàjẹ́ ọba má fún lóyè, ọba bàbá má fún lóyè, kí gọ́ọ̀mẹ̀ntì má fún ní nǹkan kan fúnfẹ́ pé ládùúgbò bàbá kẹ́pẹ́ Ipò ni pé à lágbájá ló ń bọ̀ ẹ̀ bàbá o, kíní kankan kan, ipò ni, ipò tó ń wá náà nìyẹn.
Kẹ́pẹ́. Ipò tó wá, ipò tó wá ní ọgbọ́n táwọn míì tún máa ń dá sí i, torí ẹni tí ó jẹ́ pé alágbára nínú ìlú yóò ní àwọn kankan tó máa fi ń tẹ̀.
Ẹni tí ó ti lọ mú ẹ̀jẹ̀ èèyàn tó fi tẹ̀ nǹkan, òun náà ti kò ṣe èèyàn lásán ló máa ṣerú nǹkan bẹ́ẹ̀ ni? Ó máa láwọn kankan tó máa tẹ̀lé. Èèyàn lásán kọ́ ló ṣerú nǹkan bẹ́ẹ̀. Ká wá wo ààyè tí òbí wà.
Àyè tí òbí tí nǹkan àyè tí òbí wà á pé tó òbí wọn wá tó bá ti rọ́mọ tó lo ó gbé mọ́tò wà ní sí bọ̀gìnì, wọn ò ní béèrè pé ìjọ wo sígbà wo, ọmọ ọdún mélòó gbà wò pé ọ̀rọ̀ ọmọ ni, owó ti ń wọlé, a fẹ́ mọ bóyá bí báyìí ni ọmọ yìí ti rówó àbí bó gan lọmọ yìí tójú bọ̀. Ṣùgbọ́n gbogbo òbí náà ló gbàdúrà pé kó ń jẹun ọmọ.
Kó ń jẹun ọmọ.
Òun ò pé àkókò
Ó ń jẹun ọmọ ni ọ̀dà náà.
Ìyá tó bímọ tí ó ti ju bóyá bíi 50 àbí 40 something, tó bóyá ọmọ bíi ọmọ tí ó ti ju 18 or 24, 25 tó ti ń lo mọ́tò bíi 10 million.
Ọmọ bíi 10 million, ó yẹ kán wádìí bóyá kò jà á lọ school àbútẹ̀ wá wà ní school, ìbáàjọ́ ọmọbìnrin, ìbáàjọ́ ọmọkùnrin, wọn lọmọ yóò gbàgbà fọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Ṣùgbọ́n àwọn òbí mi tó tọ́ náà, ọmọ ló ń bọ́ wọn, ọmọ láláṣẹ wọn, ọmọ ló ń sọ ibi tó máa rìn, ibi tẹ́lómi bá dé gan, tí ọmọ ẹ̀ bá fún yàn bí tí ìwà wọ̀bí á bá òbí mi lára tó bá lára mu dé, tó dágbádá dá gbogbo ẹ̀ sí lọ́rùn rẹ̀, tó bá mọ̀ pọ́ mẹ́ ń fún àbúrò òun àbẹ́gbọ́n òun àbẹ́yàn kan ní nǹkan, ó máa bínú ni pé kí ni tó sọ fún mi kó tó fún wọn? Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ àtúmọ̀, kí ni tó sọ fún mi tó yẹ kó lọ ṣe rí ẹ̀ ní kíní kan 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 ara nǹkan tá à ń sọ. Ọmọ tó dẹ̀ mọ̀ pé ó ti tọ́ kíní kan wò, ní tó kàn ní pé bó ṣe máa tẹ̀síwájú ló máa wá.
bí ó ṣe Nínú
Ká wá lọ sí ti kíni, ibi tí kíní ti bẹ̀rẹ̀, inú ilé ni. Bó tẹ̀ jẹ́ pé a ní àbí ìkọ́ ọmọ, wọ́n bí wọn kalẹ̀, wọn àríyàn kọ́ wọn.
Àti àkọ́gbà.
Ṣùgbọ́n alẹ́ lómi tó yẹ pé wọ́n bí kalẹ̀, wọn kọ́, ó kọ́ rẹ̀ fúnra rẹ̀ ló kọ́ rẹ̀. Ṣe hàn pé ìyẹn kan àtọ́nà kan tó yẹ pé wọ́n kọ́ kò gbà ní títí ẹ̀ òun ló ṣe, ó ti rí àwòkọ́ṣe níta, ìyẹn tó wà bẹ́ẹ̀. Àtọ́nà kan tó yẹ pé wọ́n kọ́, ó gbà, ó tún wá tún rẹ̀ kọ́. Ọmọ mi gan tó bá rẹ̀ nǹkan táwọn òbí ẹ̀ ṣe máa ní Mọ́mí, nǹkan daddy, nǹkan tẹ́ ṣe kù díẹ̀ káàtó.
Nǹkan tẹ́ ṣe, ó kù díẹ̀ káàtó.
Ó máa kí kó máa sọ ní sọ̀gbéraga.
Torí àwọn kan ló kọ, ó wá tún wá ń fi ẹ̀kọ́ tán kọ́ ọ yẹn, òye tó ti wá tún wá yé òun, tún wá ń fi sọ pé, ah, pẹ̀lú rẹ̀ lẹ̀ pé bàbá, ìyá o, torí ẹ̀sìn gan ni pé tó bá fẹ́ àwọn òbí ẹ̀ méjì tó bá ṣe nǹkan tí ò tọ́, tó bá fẹ́ pé wọ́n ṣàkíyèsí, kò gbọ́dọ̀ jágbe mọ́ wọn.
Kíyèsí.
Yóò jẹ́ lọ́nà Ọmọ pọ̀ ọmọ mi yóò pé, "Ah, ẹ ṣe wá ṣe báyìí."
Ọmọ ṣe máa jágbe mọ́ òbí ẹ̀.
Ṣùgbọ́n ó pé ọ̀nà rẹ̀ lẹ̀ láti sọ pé nǹkan tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó.
Máa fi sọ.
Ṣùgbọ́n ọmọ tó wáyé pò ń gangan kò tiẹ̀ wá gbẹ́kọ̀ọ́, ṣé òní yóò máa ṣe kankan lójú ẹ̀ tí ó pé, "Ah, màámi, bàámi, nǹkan tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó," torí pò ń gangan tó máa ṣe tí ò tọ́, tó wáyé pé ìyá ti ń jẹ dòdò, yóò ní lè sọ fún pé nǹkan tó ń ṣe ẹ tiẹ̀ rí pé ìwà yìí.
Kò ní sòdodo mọ́. Ẹgbẹ́ ní ti nígbà tá a wà òkè, irú àwọn Áfíríkà bọ́ sí ti ṣèbí inú ilé la sọ yìí sìn. Yorùbá ní inú ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, àti ní kíkọ́ mẹ́ta ló wà, àbí àti sọ yẹn. Ọmọ mi ò bá di pé wọ́n kọ, ó tún gbẹ̀kọ́, ó tún tún rẹ̀ kọ́, ó wá jáde, ó wá ríṣẹ́. Ẹ̀yin ọ̀dọ́, àfẹ́rẹ́ à ń rawọ́ ẹ̀bẹ̀ síra wa, à ń ṣe ara wa létí ni. Aláàfẹ́ gbàjọba, aláàfẹ́ máa ṣètò ìjọba kan fún wa láàyè. Ẹ wá jọ nítorí Ọlọ́run, àwọn ọ̀dọ́ tó ti fi sí ààyè ipò ìjọba tàbí ipò pé lọ́ọ́ di iléeṣẹ́ báyìí mú fúngbà díẹ̀, bójú ọdún 4 ni, bọ́dún 2 ni, kí làbájáde ibẹ̀? Wọ́n ti kọ́ ń tòótọ́ o, ó gbẹ́kọ̀ọ́, ńgbà tó bọ́ síta, ó wá tún rẹ̀ kọ́.
Wọ́n tún gbẹ̀kọ́ mi pẹ́.
Àwọn náà ni ó tún tún rẹ̀ kọ́ ní wọ́n bá fi so adarí iléeṣẹ́. Àwọn ọ̀dọ́ náà ni. Kí ni nǹkan tán mú bọ̀? Àtobìnrin, àtọkùnrin, kí ni nǹkan tán mú bọ̀? Ẹni tó bá dẹ̀ sọ pé ó ń wá gbára kágbára, tí wọ́n bá ti di pé bóyá kò tiẹ̀ fi ẹ̀jẹ̀ èèyàn pilẹ̀ ọ̀la ẹ̀, ìyẹn ẹ̀jẹ̀ ojúkojú là ń sọ o.
Wọ́n wá dókè tán.
Ní kó tẹ̀ tó dókè, gbogbo ìgbésẹ̀ tó bá gbé tó bá ti pa ọmọnìkejì lẹ́kún, ó ti fi ẹ̀jẹ̀ èèyàn pilẹ̀ ọ̀la ẹ̀. Ara ń tàn sọ ni àwọn oníyàwó tó pera wọn yahoo, ó lè máa lo ẹ̀jẹ̀ láti fi ṣe, ṣùgbọ́n jìbìtì àlùmọ̀kọ́rọ́ yìí tó fi ṣe, bíi ká mú káàdì èèyàn, kí lẹ́lẹ́ ń pe káàdì wọ́n hack àbí kí ló ń ṣe?
Bẹ́ẹ̀ ni, wọ́n á kẹ̀ ní.
Ọlọ́jà ní mo jáṣẹ́ àbí ó jáṣẹ́ mi náà máa ń sọ.
Ara ó wọ́ọ̀kì.
Ó wọ́ọ̀kẹ́.
Ó wọ́ọ̀kẹ́.
Ó wọ́ọ̀kẹ́. Ẹni tó yí tán wọ́ọ̀kẹ́ ẹ̀, ṣáàdúrà ló máa ṣe.
Ìkan tí ẹ̀jẹ̀ pọ́ tó ó jẹ́ pé ó yà mí lẹ́nu gan, kí ọmọ tó ń lọ́yàn lọ́wọ́ gbà lórí ẹ̀rọ ayélujára.
Cyber crime.
Kọ́ máa jẹ́ pé wọ́n wá fẹ́, wọ́n máa ń bára wọn jà, wọ́n á pè kàtà wá fi ń ṣépè fún ara wọn pé gẹ́gẹ́ bí àwọn òwe bí èpè pé ò ní gbowó mọ́. Ṣé pé nìyẹn?
Ṣé pé láàrin ara wọn, èpè ni o.
Èpè ni.
Èpè ni láàrin ara wọn.
Òun ò tí ì gbà, ìwọ ti gbà, ìwọ ni àpadà sí aburú bá tí wọ́n bá gbà mọ́ mọ́ pé lórí pé alọ́yàn lọ́wọ́ gbà, àṣe jìbìtì kan.
Wọ́n tún wá rí bíi Ó wá dàbí iṣẹ́.
Ẹ ṣe rí, ó ti wá dàbí iṣẹ́. Torí bẹ́ẹ̀ mi ṣe rí, wọ́n ti wò pé iṣẹ́ ni, pé èèyàn lọ́yàn lọ́wọ́ gbà ó ti di iṣẹ́ báyìí.
Wọ́n bí wọ́n kọ́.
Àwọn kálukú ló lọ́mọ iṣẹ́.
Wọn ibi tí wọ́n ṣe lé pé wọn tẹ̀ wá, wọn mọ ẹ̀gbọ́n, wọn mọ àbúrò. Mo ní ọ̀rẹ́ kan tó yẹ pé àbúrò ẹ̀ gangan, àbúrò ẹ̀ ọmọ yẹ ẹ̀, òun ló tó ẹ ṣe ó tó fáwọn tó máa lọ́nà. Ọ̀dọ́ náà ni gbogbo wọn, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, òun ló sọ fún àwọn tán jọ ń rìn pé ẹ jẹ́ á gbá ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ à ń sọ lédè tó èdè gbàlódé, ẹ jẹ́ á lù ní jìbìtì. Báwo ni ẹ jẹ́ á lù ní jìbìtì? Nǹkan tó fẹ́ràn ìyẹn gan ni effect. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó fẹ́ràn bàtà, kó múra, kó wọ bàtà tó dúró lẹ́sẹ̀ tó ṣe dandan kọ́ ni kó jẹ́ bàtà tó wọ́n ṣe yẹ yín. Ó dẹ̀ mọ bàtà tó dáa. Tó bá rí bàtà tó dáa gan, tó bá lọ ra bàtà fún rẹ̀ gan, tó bá rí tó dáa, ó máa ń rà fáwọn èèyàn. Ó fẹ́ràn kéèyàn bọ́ pé kó dúró ńlẹ̀ pẹ̀lú bàtà pé kinní kan. Làbúrò ẹ̀ bá ní ẹ̀gbọ́n òun ó fẹ́ràn bàtà kinní kan, kó tẹ́ bá fẹ́ fi nǹkan míì mu ẹ̀ lè rí fi mu bàtà ní kẹ́ fi ṣe náà bá tó ṣẹ́sẹ̀ gbọ́n lára.
Àwọn bàbá kó bàtà wọlé.
Ló bá ní pé Nígbà tó ní bá á pé ó dẹ̀ máa dá, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ló bá ti ń wò ó, ti kọ́ tá, ó ti sọ fáwọn èèyàn, ó dá lọ fi bàtà yẹn àwọn èèyàn pé ọmọ náà tó bá ti dé, Ọlọ́run kó má gbó ọ̀nà àṣekàn dẹ́pọ́sì kó wọ gbó má lọ, kó má di pé tó bá dé ó máa ló ti wọ́n àbí ó ti tán kó tó dọ́dọ̀ yín. Ó bá ní àárọ̀ ẹ jẹ́ kó dé ná. Ọlọ́run ló yọ. Ó wá kó owó tiẹ̀, ó bá kó sórí ọjà.
Ọjà.
Ọlọ́run ò náà bá rẹ́jẹ̀ náà bá rómìnira.
Wọn tẹ̀ wá rẹ́jẹ̀ wọn ò rómìnira mọ́. Nígbà tó yá, wọ́n tẹ̀ kọ́kọ́ pè wọ́n dáhùn. Nígbà tó máa pè láwa ni pé, ṣé o fẹ́ kí kinní ẹ̀ kó ṣe kinní kan àbí kinní kan? Ó lóun kọ́kọ́ ju fóònù ẹ̀ pé ṣé kìí ṣe nọ́mbà tó ń pè tẹ́lẹ̀ lélẹ́yìn ló bá pe àbúrò ẹ̀. Àbúrò kọ́kọ́ yọjú sí i. Wọ́n á ń gbà tó ń sọ wọn ni ẹ̀ bá ìdánilójú wo ló ní ipe ibi tó ti ń pè wọn, àbúrò ẹ̀gbọ́n sí lórí ìjókòó?
Jókòó.
Ìdánilójú wo ló ní?
Tàbí sọ wọ́n ṣe fẹ́ ṣáwó rẹ̀.
Wọ́n dẹ̀ sọ pé àbúrò ẹ̀ ṣe ní àánú àgbà kò lè ṣe láíláí, kò lè yá irọ́, kì í ṣe ọmọ bẹ́ẹ̀, kì í ṣe kinní kan, kò lè ṣe gbá kan. Ẹ̀yìn orẹ́yìn ló wá tú sí lọ́wọ́, ló wá àṣírí wá tú, ló wá rí i pé ọmọ ìyá òun gangan, ọmọ bàbá òun, òun ló lọ pàdé àpòpọ̀ máwọn kan. Ọ̀dọ́ ni gbogbo wọn. A ní ìwà ọ̀daràn tó wá wọ́pọ̀ báyìí láàárín ọ̀daràn lóríṣiríṣi, táwọn bá máa fi ẹ̀jẹ̀ gangan kan géèyàn fi ṣe nǹkan, àbí kan pààyàn kan yọ nǹkan lára ẹ̀, a jẹ́ pé wọ́n lọ lọ́wọ́ gbà ẹkún náà ni, because ẹ̀dùn ọkàn ni. Ẹ wá jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ibo náà ti rí àwòkọ́ṣe gan òbí ẹlòmíì ò ń ṣerú nǹkan báyìí?
Tá a bá ti jáde síta sáwùjọ, oríṣiríṣi ẹ̀kọ́ la tún ń kọ́ yàtọ̀ sí ní tá a kọ́ láti inú ilé. Torí tá a bá ti jáde síta, oríṣiríṣi èèyàn la bá pàdé, bóyá ilé ìwé la wà ní, àbí pé àti ẹ̀ lọ léèwé, bóyá à ń ṣe nǹkan míì ní àwùjọ ni, oríṣiríṣi èèyàn lèèyàn máa bá pàdé. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé tọ́lọ́run bá fún ẹ lóye o, ló wò pé nǹkan tí mo bá pàdé yìí, jẹ́ kí n sún sẹ́yìn. Tó jẹ́ pé ò wá lóye pé ayé ṣeré, táyé bá ṣe yí ni ká máa bá wọn yí, wà súnmọ́ àti wà lè jáde kúrò mẹ́kọ̀ọ́ ní ìrọ̀rùn, wọ̀gán ló di Àti gbádùn mọ́.
láti gbádùn mọ́.
Ó tiẹ̀ yẹ pé ó tiẹ̀ láwọn kan gan tó yẹ pé ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2017, tó yẹ pé wọ́n arákùnrin yìí, wọ́n lọ gbé èèyàn náà ní tó fẹ́ fi ṣètùtù ọ̀la. Wọ́n sì lọ gbé fún àwọn àbí nǹkan tí ó bá wọn ṣe, ìyẹn ó bá wọn ṣe, téèyàn ó sì máa kí ọ̀dọ́ kó máa jẹ ẹran ọ̀dọ́ ẹgbẹ́ rẹ̀, kó máa fi pé torí pé kíni, torí pé ó fẹ́ ṣe kíni kan, ó fẹ́ tẹ́ ọ̀là nídìí. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ pé ojú ọ̀dọ́ gan ti dá ju àgbàlagbà lọ. Torí ẹ̀ ó ní nǹkan tí mo rò pé àwọn àgbàlagbà ní pé àwọn fẹ́ gba ọ̀dọ́ láàyè láti dépò agbára. Wọ́n rò pé ọ̀dọ́ mi tó bá dépò agbára, tí ó bá jẹ́ pé ẹni tó lóye, girigiri giragira rẹ̀ á máa tẹ àwọn àgbàlagbà mọ́lẹ̀.
Wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Á wò pé àgbò jẹ́
ọmọdé tó bá dẹ̀ taṣọ àgbà mọ́lẹ̀,
yóò bá ń bẹ̀. Torí pé
ẹni tó fagbúgbó ọlọ́pàá àtẹni tó gbọ̀pá lọ́wọ́ arúgbó, àdúrà kan náà ni wàá bá ń bẹ̀.
àdúrà kan náà ni. Torí ẹ̀ jẹ́ pé ìṣesí ọ̀dọ́ ń gbà mí láwùjọ pé tí wọ́n bá gbé agbára lé wọn lọ́wọ́, agbára máa ń tí ò bá jẹ́ ó máa ń gùn ní, ó dàbí ológun tá a gbàṣọ ogun wọ̀ ni.
Ó máa ń gùn wọ́n.
Tí wọ́n bá ti gbàṣọ ogun wọ̀, tó ti gbé tó bá ti gbélé dání, ẹ tó bá ti gbélé dání báyìí, á máa gùn ni.
Bá ti wọlé ológun nìkan kọ́, any uniform man ni.
Torí wọn tẹ́ wọn mi òun náà sì láwọn rí táwọn mi bá jáde, táwọn ẹ̀ṣẹ̀ jáde academy wọn báyìí, yóò dà pé bóyá tó bá ṣe tó ṣe dé báyìí, fáyà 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 bẹ́ẹ̀ ló ṣe máa ń rí fún ọ̀dọ́ ńgbà mi tó bá gbé ọ̀dọ́ mi sípò agbára, tó bá jẹ́ pé ó ní òye Ọlọ́run.
Àdọ̀bá ni pé àwọn fáyà fáyà ni,
Torí pé a lè sọ pé gbogbo ọ̀dọ́ pápátá tẹ́pẹ́ tó bá wà nípò agbára pé ó ṣì lò.
tó bá ní òye, tó tún ní ọgbọ́n, tó wá tún ní ìbẹ̀rù Ọlọ́run.
ọgbọ́n, Bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀.
Torí ọmọ ọ̀pọ̀lọpọ̀ mi máa lọ àtìlẹ́yìn tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run gba iṣẹ́ ibi tó ń ṣe ń dì í.
Dáadáa, òun náà la sọ pé tó bá tí ó bá níbẹ̀rù Ọlọ́run, tá a bá ń sọ lẹ́nu kọ́ ni a ní lọ́kàn, ṣùgbọ́n òye Ọlọ́run náà lára ẹ̀ náà ni ó mú ìbẹ̀rù Ọlọ́run wá. Torí ibi tó bá ti ń àròjinlẹ̀, torí wọ́n ní pé téèyàn bá sọ pé ọgbọ́n, ọgbọ́n gbà mí, ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n lára.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé wọ́n ń pa, kì í ṣe ń gbà míì.
Bẹ́ẹ̀, ọgbọ́n pé mo gbọ́n, mo gbọ́n, mo gbọ́n, mo gbọ́dọ̀ fi Pẹ̀lẹ́ kún àti sùúrù àti tẹríba.
Ọ gbọ́dọ̀ fi pẹ̀lẹ́ kún ọgbọ́n yẹn.
Ẹni tó sì ní tẹríba, tó ní sùúrù, òun òye ló fi gbé pẹ̀lú ọgbọ́n tó ní. Torí ẹ̀ ló jẹ́ pé káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ tá a bá ti débi gíga, tá a bá ṣọ́ra ṣe, a máa ń jábọ́. Ó máa ń fa ìjábọ́ fún wa. Torí pé kí ni a wò pé bá a ṣe débẹ̀ mọ́, a ti débẹ̀ là ń wò, a wà máa tẹ àwọn àgbàlagbà mọ́lẹ̀ bí gbà tó pé a ní Àwọn àjámọ̀ kankan.
Àwọn àjámọ̀ kankan.
Ẹlòmíràn pé ìṣe tí ó ṣe máa fi control àwọn tó yẹ pé wọ́n wà lẹ́yìn, tó yẹ pé wọ́n jẹ́ bàbá gan sí, yóò pé torí pé ṣùgbọ́n wọn lọ ọ̀dọ́ tó tẹ irú bí àwọn kan tó ti pé ìbọ̀dọ̀ ni ó lọ ilé ara ìmọ́tótó.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Afẹ́sọ̀rọ̀ ara ìmọ́tótó.
Ìmọ́tótó.
Ọ̀dọ́ tó lọ sí ibì kan ilé iṣẹ́ tó lè tó ṣe ìgbọ̀nsẹ̀ tó fi sílẹ̀, tó ní pé ṣùgbọ́n ní cleaner.
tó ṣe Tí wọ́n ní cleaner.
Cleaner ẹgbẹ́ ìyá tó bí ni yóò pé ṣùgbọ́n ní cleaner, omi tí ó sì fi ṣe pé yóò fi
Tó kọ́kọ́ tẹ̀ lásán kó lọlẹ̀ ni.
Ara ẹ̀kọ́ ẹ mọ̀ pé inú ilé ó kọ́ yẹn, wọ́n lè kọ́ o, but wọ́n ti pé èmi ti mi graduate.
Ìyẹn nìkan tí ẹ̀kọ́ yẹn nìkan kọ́.
Èmi graduate.
Inú ṣe pé gba mo wọ mọ́tò akérò kan, ọkọ̀ akérò kan, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wá wà. Àwọn tó wà ní wọ́n sọ pé wíwá ẹni yóò dẹ̀ lọ ń dá wa dúró pé kinní kan sọ fún awakọ̀ mọ́tò tá a wà nígbà tó máa nìkan ọmọ tó jókòó tì mí, ọmọ yóò sì lè jọ ọmọ bóyá ọmọkùnrin ni, kò lè jọ ọmọ 20 years lọ, ọmọ 20 ọdún lọ́ba ẹni obìnrin ni kí lẹ fẹ́ kó máa wà, ìyẹn obìnrin ni mọ́tò tó wà níwájú Ẹ kí lẹ tó fẹ́ kò níbi tó ń lọ.
Níwájú.
Mo ní báwo, mo ní pé pàtó wájú obìnrin ńkọ́? Mo ní kí ni èrò wo ló gbẹ ló ń wá sókè tó sọ pé tòró obìnrin ló wà níwájú ni ò ṣe lọ? Ẹ ní kò níbi tó ń lọ ni. Mo ní eléyìí ò níbi tó lọ, wọnú mọ́tò kò níbi tó lọ, ọmọ kéékèèké ló kó sínú mọ́tò ń kó lọ sí school, ló ń gbé lọ sí school, lọ ní kò níbi tó lọ. Ọ̀rọ̀ tọ́mọ yẹn sọ, ilé ló ti jáde. Ó lè ṣeé kó jẹ́ pé bàbá máa ń lu ìyá. Tọ́mọ yẹn bá dé ta kò ní kí bàbá tó máa sọ pé bàbá rẹ̀ ṣe máa ṣe fóbìnrin, bàbá rẹ̀ máa ṣe gbogbo. Ó kún ara ìwà ọ̀daràn tọmọ mi ti kọ́ nínú ilé tó bá dé ta.
Ìwà ọ̀dájú.
Ìwà ọ̀dájú inú fà tó pé irú ọ̀sán sí ó dé Nàìjíríà, ó gbé ọmọbìnrin, ó lọ fi ṣe nǹkan, ó gbé girlfriend ẹ Unijos, ó gbé, ó lọ fi ṣe nǹkan. Ẹ àbá ọmọ kékèké ọkùnrin ọdún 15 15 tó mọ ọmọ 13 years, ẹ wojú tó fi ń wo pé bóyá tó fún pé obìnrin igi ajé ni àbí Owó ni lọmọbìnrin wa nǹkan báyìí ni wọ́n fi ṣe.
Ajé, owó. Àwọn Tẹ̀ tó pera wọn nípínlẹ̀ Èkó ìnà tó pera wọn ní èmi ní bàdó kìíní kan, ẹ rí i pé wọ́n tiẹ̀ ó ní ọ̀rọ̀ pé wọ́n mú bí àwọn kan nínú wọn ṣe kìíní kan, wọn kan máa lọ káwọn èèyàn mọ́lé, wọn bá mú kan mú kan.
Àti ẹ̀dúpẹ́ náà ti bá Ọlọ́run ti bá ó ti dẹ́kun yẹn.
Ọ̀dọ́ ni àwọn yìí náà.
Ọ̀dọ́ ni
wọ́n wá ti wá rí pé ìtàn ń ṣe kò ṣe pé bóyá ń ṣe ó dà ìgbà téèyàn bá fi ń ìtàjẹ̀ sílẹ̀, téèyàn fi ń ní pé ó ti di bí ètùtù.
Ètùtù.
Wọ́n ti rí bí pé ìtàjẹ̀ sílẹ̀, kéèyàn tàjẹ̀ sílẹ̀, bóyá ó ní kankan tó fi ń ṣe. Àwọn kan ti rò pé ó dẹ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n ń lò wọ́n láti máa fi ṣe kíni, láti máa fi gẹ́gẹ́ bí agbára, láti máa fi wá agbára, wọ́n ń lo àwọn yìí. Wọ́n rí pé àwọn olóṣèlú wa yìí náà, àwọn náà ń dákún irú nǹkan tó ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wọ́n á gbàgbádá sọ́rùn ni, ọ̀tọ̀ ní nǹkan tí Tó wà nísàlẹ̀ àgbádá.
tó wà nísàlẹ̀. Bẹ́ẹ̀ náà sì ń lọ ilé ìjọsìn káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ìsinmi wọ́n á lọ, ọjọ́ Friday wọ́n lọ kí jù.
Wọ́n á lọ.
Nítorí wọ́n dùn bẹ́ẹ̀ ni pé jùmọ̀ tó máa ń lọ yìí máa ń béèrè lọ pé kí ó ṣe jẹ́ pé ẹ kàn máa sáré, máa sáré, máa sanwó, wọ́n kàn lọ kírun ni. Tẹ bá dẹ̀ gba bẹ̀ kọjá, ìwàásù ti ń lọ, ó ti ń lọ.
Ìjọ Friday nìkan ló lọ mọ́ṣáláṣí, pé kọ́ṣáà lè mọ̀ pé ká má rò pé
Aláàjì ni wọ́n bí ò tiẹ̀ lọ́ọ́ jìrì.
Aláàjì ni wọ́n. Àti public office holder pé tó pé figure kínní kan nílùú pé kan wá rí pé kò wá sí mọ́ṣáláṣí
Kò wá sí mọ́ṣáláṣí. Wọn dẹ̀ ní débẹ̀ nígbà tó ń ṣe wàásù, ìgbà tó máa ń kírun ni, tó máa fẹ́ kírun wájú náà lẹ̀ tó máa fẹ́ lọ jókòó sí.
Wájú ni èèyàn pàtàkì.
Ọlọ́run ọba Kábíyèsí Elédùmarè, ẹ̀yin ará ilé, ọ̀nà wo kí lọ́nà àbáyọ ní gbogbo ìta kó sí i?
àwọn èèyàn ńlá.
Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí. Àwọn ọ̀dọ́ máa jáde, wọ́n máa jáde du ipò, wọ́n fẹ́ ṣe ìjọba, bóyá House of Rep ní o, ìjọba
Láti ẹ̀bẹ̀ látòrí kábẹ̀, látòrí councillorship.
Ẹ náà wọ́n tẹ̀ gbogbo wọn àti yọ̀ ẹ́ lẹ̀, kò sí lára àbùtàn fẹ́ dì.
Lọ́wọ́ tá a fẹ́ ṣe náà.
Ìbẹ̀rẹ̀ ní ká ti bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ tó wọ́n ti sọ pé wọ́n yan delegate, wọ́n fẹ́ lọ congress, ìbẹ̀rẹ̀ tí máa kọ́ bẹ̀rẹ̀. Àtọmọbìnrin, àtọmọkùnrin, gbogbo wọn náà rán lẹ́tọ̀ọ́ láti díje nínú ìbò. Wọ́n dẹ̀ tún ní wọ́n lẹ́tọ̀ọ́ láti kópa nínú ìbò gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ dìbò, bóyá wọ́n fẹ́ yan ẹni tó fẹ́ lọ ṣaṣojú gbogbo ẹgbẹ́ ni, àbí wọ́n fẹ́ dìbò gbogbogbò ni, gbogbo ara lẹ́tọ̀ọ́. Ká wá bẹ̀rẹ̀ báyìí látọ̀dọ̀ àwọn òbí. Ẹ máa ṣọ́ ìrìn àwọn ọmọ yín. Kì í ṣe pé ká máa fi mú fẹ́, ká máa fi mú gbóòórùn aṣọ, máa yọ ẹnu fóònù wọn wò. Tá bá ní ká máa ṣọ́ wọn, ẹ ṣí ọkàn yín payá, ẹ pè wọ́n mọ́ra, kẹjọ máa sọ̀rọ̀. Tá bá jọ ń sọ̀rọ̀ lóòrèkóòrè, ọ̀rọ̀ míì òbí máa mọ́, ó máa ní òbí máa ní òye ju ọmọ lọ. Kò sí wọn ní bọ́mọ kékeré bá láṣọ bí àgbà ni, kò lè lákìsà tó àgbà. Kò sí.
Tágbà bá tiẹ̀ jókòó tó wú ọ̀kan tó wà,
tọmọdé bá gun àjà, Ó lè má rí.
ó lè má rí.
Ibẹ̀rẹ̀ tí kò máa kó mọ̀ pé ṣé ẹni yìí ti ń gbègbè sẹ́ pé à Kó tó lè ó lè lọ lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin bẹ́ẹ̀. À ó máa fi nǹkan kan gbáǹdì ni, ó máa ṣe kinní kan ni. Ìwọ kẹ̀ pẹ̀lú àwọn bàbá bàbá yẹn, owó wá bó ṣe à tó bá gbowó gidi lẹ̀ fún wọn, bó ló ti fẹ́ rówó? À kókó fẹ́ kan gbégbèsè báyìí, kinní kankan ẹ̀ ń pọ̀n kí yáwó báǹkì ṣòṣèlú.
Wọ́n lọ yà báńkì ó gbà collateral.
Ok, collateral àti gbọ́. Nígbà tí wọ́n ti ń pè sí tó rẹ̀ pé òun fẹ́ ṣe kinní, ìbẹ̀rẹ̀ tí máa bẹ̀rẹ̀ sí di pé ó ń tojú bọ ilé káàkiri, kí má pè lẹ́ran tá a máa ń sọ torí ẹ̀yin tẹ́ ń wò mí, ẹnìkan wà náà tó ń wò wá báyìí, torí orúkọ yẹn náà ló ń jẹ́. Yàtọ̀ sí yẹn, táwọn òbí bá ti ṣe yẹn, ẹ̀yin gangan tẹ́ fẹ́ lọ díje du ipò tẹ́ fẹ́ lọ, ṣé ara yín lẹ fẹ́ lọ ṣe fún ni àbí aráàlú? Àwọn agbègbè tẹ́ ẹ ti fẹ́ lọ ṣe aṣojú wọn, kò sí ni wọ́n máa mọ̀ yín. Tó bá tó wá di pé ẹ fẹ́ fi pé kẹ́ni lọ kó lọ ṣaṣojú wa, bọ́n ṣe yan mọ́gàjí nílùú Ìbàdàn, mọ́gàjí ilé wa lélẹ́yìí, Olúbàdàn tá a fẹ́ fi kó máa tẹ̀lé ìpele bọ̀, àkàsọ̀bọ̀ lókè òun lélẹ́yìí. Tí àwọn aládùúgbò bá tilẹ̀ pé ẹ jẹ́ ká fẹ́ ní kó lọ ṣe aṣojú wa, tó jẹ́ pé wọ́n ló fẹ́ ṣe, ó wá di pé bó o bá o pa, bó o bá o bú lẹ́sẹ̀ ló fẹ́ fi ṣe. Ohun tó ń túmọ̀ sí ni pé tó bá débẹ̀ gan, gbogbo àwọn tí orí bí ọ̀tá torí pé wọ́n fẹ́ kó débẹ̀, ọ̀dọ̀ wọn ló ti máa kọ́ bẹ̀rẹ̀ ìdájọ́.
Àti kọ́kọ́ mẹ́gbà.
Ara àwọ̀ ọ̀daràn oríṣiríṣi tá à ń sọ lélẹ̀. Àwọn olóṣèlú náà sì rèé, ọgbọ́n ọmọ wọn wà lókè òkun tó ń kàwé, èyí tí ó kàwé wọ́n fi síbì kan, ìyàwó wọn náà wà ń bẹ̀. Àwọn ọmọ títí yín, ẹ̀yin òbí, àbí ìwọ ọmọ tó yẹ pé wà níléèwé, opportunity lélẹ́yìí, wọ́n fẹ́ ṣe event, wọ́n fẹ́ ṣe kinní kan, ó darapọ̀ mọ́ wọn. Ẹni tó bá rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, wọ́n fi kíní bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ náà hàn náà ní. Bẹ́ẹ̀ ni ibẹ̀ náà ti máa hábọ̀n lé wọn lọ́wọ́. Ẹni tó bá ti sọ pé kò gbà, tí ó bá ti gba ti chairman báyìí, èmi ìmọ̀ chairman kankan akọ̀dárúkọ chairman ni o, àbí ká ní pé ẹni tó bá ti gba tọ̀gá báyìí, ẹni tó bá ti gba ti bàbá ò báyìí, kẹ́ máa yanjú ẹ̀ lọ ni. Nígbà tí ìbò bá wá parí àti wá rí àwọn kìnìún ìgbà padà lọ́wọ́ wọn, àwádìí iṣẹ́ àdógún àdọ̀tẹ̀. Ńgbà àwọn nǹkan tẹ́ kó lé wọn lọ́wọ́ tó máa lọ fi ṣọṣẹ́ ń bì kan, ẹ̀mí gbàgbé ìgbà tẹ́ fi ń kó kinní lé wọn lọ́wọ́, ẹjọ́ ń jẹ, ẹjọ́ mu ni o, ẹjọ́ ń sọ̀rọ̀ ni o, gbogbo ìgbà lẹ́jọ́ ń sọ o. Táwọ́ bá tẹ̀ wọ́n, wọ́n wá fi fọ́tò táwọn jọ yà pẹ̀lú yín, wọ́n á fi hàn. Ó ti ṣẹlẹ̀ orílẹ̀-èdè rí. Wọ́n á tún wo fóònù nọ́mbà wọn, nọ́mbà yín wà ń bẹ̀. Pẹ̀lú ẹ̀rọ ayélujára tá a tún wá ní sìn, kò sí àwò kan díẹ̀ wà mọ́. Ọ̀rọ̀ tó sọ, wọ́n á kàn lọ lé tọ́jú ilé àwọn ẹ̀rọ alágbèéká tó ń lò ní àwọn ọlọ́pàá náà máa ti báyìí, gbogbo ẹ̀ náà máa gbé jáde. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àti bọ́dọ̀ wí àti bóbi wí. Ẹ̀yin tó ẹ fẹ́ lọ sípò agbára náà, òun là ń sọ. Ìbò ló ń bọ̀ yìí, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ ní àló ń bọ̀ mọ́, ó ti bẹ̀rẹ̀. Èyí tó ń fà tì tán fà fàfà tán rí fà tán ní ìpínlẹ̀ Èkìtì nípa congress or no congress, delegate or no delegate, ó wà ń bẹ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn àti ìrójú tiẹ̀ náà. Ẹ ní ti electoral àti national INEC, ìyẹn náà wà ń bẹ̀ o. Láàrin ilé ìgbìmọ̀ aṣòfin, ààrẹ INEC, bóyá ìṣọwọ́ ní ìsìn wọ́n ti dẹ̀ sínú ìwé bóyá káwọ́ sókè ni pé àti mọ̀bí tí a máa bá yàrá já ọ̀rọ̀ ìwà oríṣiríṣi ọ̀daràn láàrin ọ̀dọ́, pàápàá jùlọ nígbà tí ìbò ti dé yìí, ó máa tún peléke sí i. Tá a bá máa wo báwọn ọ̀dọ́ ṣe ń sáré sìn, wọ́n ń sá eré àsápajúdé ni pé à mọ́tò tí fóònù táwọn míì gbé dání, ìyálà mi rò pé ààrẹ gan ó gbérú ẹ̀ lọ́wọ́.
iPhone wà lẹ́gbẹ̀gbẹ̀.
Ẹ wá gbàgbé pé
iPhone 6 tó fi lọ sókè.
Ẹ má gbàgbé pé ṣẹ́ra aago tó wà lọ́wọ́ wa yìí, ò bá ru aago tó ń tà ní 500 million àti aago tó ń tà ní 1,000 àbí 500, ₦250.
250 naira. Aago
Aago kan náà ló máa sọ, bá aago kan bá lù lórí ọwọ́ mi náà ló máa lù lórí ọwọ́ tiẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ń pa aṣọ, àtàlógún aṣọ ẹyọ kan fún ọjọ́ 3 rí. Kódà gan Mazi Kanu, Nnamdi Kanu, nígbà táwọn délé ẹjọ́, adájọ́ ní àpò mi láti òní lọ, ṣaṣọ kan lórí mi, kó mi gbọ́dọ̀ rí aṣọ ìlọ́run ẹ̀ mọ́, ẹ fún láṣọ mi, kí ló dé? Ah, ìyẹn ni pé ẹni tó tún fi sáhàámọ́, adájọ́ gan ó ní ẹ pààrọ̀ aṣọ yìí. Àwọn àmọ̀ bóyá ẹ̀ náà dọ́wọ́ ń díbọ́ ni pé ẹ fi mí lẹ̀ kán mọ̀ pé à ń jẹ mí, àmọ́ Ṣùgbọ́n ẹni tí ìyà ń jẹ, ẹni tó mọ̀ọ́mọ̀ sọ pé ìyà ń jẹun, tẹ́ ẹ bá rí àwọ̀ ẹ mọ̀ pé ìyà ò jẹ.
Ìyà ń jẹ.
Ẹ ní gbogbo ọ̀nà tí a fi ń gbára, gbogbo ọ̀nà la fi ń gbára wa níyànjú, nítorí pé àwùjọ tá a wà yìí, gbogbo wa náà la wà ń bẹ̀, tọkùnrin tóbìnrin, tọmọdé tàgbà, ò bá kúrú ò bá ga, àtolówó àtọlọ́rọ̀, àwùjọ náà ni gbogbo wa wà. Torí òní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Àwọn kan náà lo àná, àwọn dà lónìí. Ní ìtì ọdún yìí bẹ̀rẹ̀, tàbá ní kàkà ní méní méjì, àwọn ọ̀tọ̀kùlú ìlú ó ti fẹ́ẹ̀ tó mẹ́fà tó ti jáde láyé. Èèyàn tá a mọ̀ ní o. Àwọn míì wà tó yẹ pé àti ẹ̀ mọ̀ wọn.
Téèyàn tiẹ̀ gbórúkọ rárá.
tá a gbúrò rárá tó ti lọ. Kí wàá là ń sáré àsápajúdé fún? Torí pé àá jẹ àmọ́ ṣe rí Ọlọ́run fi nǹkan kan kẹ́ àti ọmọdé àtàgbà àti olówó àti mẹ̀kúnnù tó bá ti jẹ́yàn, Ọlọ́run fi nǹkan mẹ́ta kẹwàá tó yẹ ká máa lépa láti ní, tó yẹ pé téèyàn bá kọjá yìí ẹ̀, ó fẹ́ ọkọ̀ òun ni oúnjẹ, shelter, ìyẹn ibùgbé, àti Aṣọ ni.
Ibùgbé, àlàáfíà. Bẹ́ẹ̀.
Tó bá ti rí nǹkan fi bora. Tẹ́lẹ̀ ní ẹni tó wọṣọ 10 million àti ẹni tó ṣe wọṣọ ìdọ́dọ̀ ó ní 300 naira, ṣe àṣírí ti bò, kò rìn ní òwò lórí pé kí ni a fẹ́ lọ party, ó lè wọṣọ kan dé party kan lè ẹ jáde.
Dọ́dọ̀.
Yorùbá tiẹ̀ kó lákòótán, wọ́n ní pé aṣọ báyìí là ń wọ wòran aṣọ. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe àárín jù báyìí lọ lórí ètò Ká Ṣàlàyé lónìí.
Wọ́n ní aṣọ ńlá báyìí òun kọ́ léèyàn Torí tá a bá wò pé ẹ̀ lágbájá ń ṣe lé, eléyìí ń ṣe lé, tá a bá sì tún wò pé a fẹ́ sáré ipò, ká sáré ipò níwọ̀nba, ipò tá a máa dé tẹ́ pé tá a bá débẹ̀ gan, ẹlòmíì pẹ̀lú ìtìjú ni a fi bọ́ láti sọ̀kalẹ̀ lórí ipò náà.
èèyàn ńlá. A fi kúrò ńbẹ̀.
Ìgbà náà làwọn èèyàn mọ̀ á ní pé
Àkókò òjòyè kó sàn
àkókò òjòyè ó kúkú sàn jù yín lọ, torí pé àwọn ìpele báyìí ẹ̀ mójútó, àwọn ìpele báyìí ó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè àbí ní agbègbè téèyàn bá wà. Gbogbo ipò tó tá a bá fẹ́ jà lé nìyí, ká rántí pé a sọ̀kalẹ̀ kúrò ńbẹ̀. Tó kò sẹ́ni tó gbàdúrà pé kóun wà nípò, kóun pa kẹ́mi òun bọ̀, kó pé ibẹ̀ lẹ́mí òun Lẹ́yìn àwọn tó wáyé pé ọba, àmọ́ pé ọba máa ń wà títí pé ọlọ́jọ́ máa dé.
Kẹ́mi òun bọ́ sí. ibẹ̀ náà máa ń wà tó máa fi ń kó. Tó àníri jù báyìí lọ lórí ètò Ká Ṣàlàyé lónìí. Wọ́n ní pé èyí tá a sọ tó, wọ́n ní kí ìdùn ó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ oge, nítorí pé gbogbo wa pátápátá wọn là ń gbà ládùúrà pé ká pẹ́ ká gbó, ká pẹ́ ká tọ́ pẹ̀lú àlàáfíà dẹ̀ ni, kì í ṣe pé máa fìgì rọ̀ wá lẹ́gbẹ̀ẹ́. Gbogbo eré tó wù ká máa sá, torí tá a fẹ́ jẹ, torí tá a fẹ́ jẹ́ òun ni ó dáa náà. Tá a bá dọ́run, kí la fẹ́ sọ fọ́lọ́run ọba? Àfẹni tó bá pẹ́ kò lépa ìjọba Ọlọ́run ló máa ní pé ayé la máa ṣe
ká tó sọ̀rọ̀.
Ọmọ bọ́ọ̀rùn ṣe rí náà ni ó dáa náà. Títí ọjọ́ Friday tá a máa kíra pé Barka Juma, pé thank God it's Friday. Èmi Adéjọkẹ́ Bákàrè pẹ̀lú
Babátúndé Àkàndé àkí pé ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.